Ńlá, ọba ńlá, ọba ńlá, ńlá, ọba ńlá, ọba tó ga jùlọ o títí láé, ọba tó ga jùlọ, ọba tí kò láfiwé rárá, ọba tí kò láfiwé o, ọba ńlá, ayérayé, ọba ńlá, ọba ńlá, èmi ni má bẹ̀rù, ọba ńlá, kí ló ṣe? Ó gbé ògo kárí ògo, ògo. Aládé ògo máa wọlé o. Ó gbé ògo kárí ògo, ògo, ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo. Aládé ògo, aládé ògo, kí ló ṣe o? Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ọba ńlá, ayérayé, ọba ńlá ni o. Ọba ńlá, àwímáyẹ̀hùn, ọba ńlá ni o. Ọba ńlá, onímájẹ̀mú ayọ̀, ọba ńlá ni o. Ọba ńlá, aláàbò tó dájú, ọba ńlá ni o. Ọba ńlá, olùgbani lágbàtán ni o. Ọba ńlá ni o. Ọba ńlá, ajagun ṣẹ́gun tí borí ogun gbogbo, ọba ńlá ni o. Ọba ńlá, ògbéni níjà kẹrù kó bo níjà, ọba ńlá ni o. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Bàbá rere o, ó gbé ògo kárí ògo. Adé ògo máa wọlé. Ọba wí máyẹ̀hùn, bàbá rere o. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ẹ bá mi kí Jésù fún pé ó kú iṣẹ́ rẹ̀ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ àti iṣẹ́ òòjọ́ mi o, lórí aya, ọmọ àti ohun gbogbo tí í ṣe tèmi pátápátá. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí bàbá àgbà pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí akiri ṣọrẹ o pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí aláàánú jùlọ pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí olùgbàlà aráyé pé ó kú iṣẹ́. Òun lọ́ba agbógun mi tí kì í lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó ni o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé, ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òun lọ́ba tó bó mi sùn, tó mú mi jí láyọ̀, tó pa mí mọ́ lójú oorun mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nípa àánú oore ọ̀fẹ́ àtojú rere rẹ̀ bí mo ṣe ń ké. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́.
Òun la jagun ṣẹ́gun tó ń ṣáájú mi nígbà gbogbo láti jà láti ṣẹ́gun fún mi níwájú gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára àbí sọra wọn dọlọ́run lórí ayé mi, iṣẹ́ ilé, ọ̀nà aya mi láti máa dá mi lóró, pọ́n mi lójú, ó sọ gbogbo wọn dogun ìtẹ̀pa ogun àwátì tí kò ṣe rí mọ́ rárá o. Ni mo ṣe ń tẹnu mọ́ wípé o, gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé, ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òun lọ́ba gbógun mi tí kì í lóyún. Arógun mọ̀mọ́ sá ni o, arógun mọ̀mọ́ sójó mọ̀ ní o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí bàbá àgbà pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí ẹlẹ́rù níyìn pé ó kú iṣẹ́. Ìwọ lọ́ba agbógun mi tí kì í lóyún. Arógun mọ̀mọ́ sá ni o, arógun mọ̀mọ́ sójó mọ̀ ní o. Ẹ bá mi kí Daddy pé ó kú iṣẹ́ gbogbo àgbáyé. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba agbógun mi tí kì í lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òṣùbà rẹ mọ̀ rẹ o, òṣùbà rẹ mọ̀ rẹ. Ayérayé bàbá àgbà, Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Òṣùbà rẹ mọ̀ rẹ o, òṣùbà rẹ mọ̀ rẹ. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ mọ̀ rẹ o. Òṣùbà rẹ mọ̀ rẹ o. Òṣùbà rẹ mọ̀ rẹ o, òṣùbà rẹ mọ̀ rẹ. Ọlọ́run ayérayé, Ọlọ́run àdàgbà mọ́dògbó, àdàgbà mọ́lọ́pá, Ọlọ́run ọba àkìkì tán, àyìnyìn tán, ayérayé bàbá àgbà òye. Òṣùbà rẹ mọ̀ rẹ o, òṣùbà rẹ mọ̀ rẹ. Ìwọ lọba tó mú ẹnìkọ̀ọ̀kan wá rí àríyé nígbà gbogbo lọ́jọ́ gbogbo tó ń ṣọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa ní rere láti máa tinú ògo bọ́nú ògo, ọlá bọ́nú ọlá, ìgbéga bọ́nú ìgbéga, ẹ̀mí àwọn wòlíì, ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní forúkọ rẹ bàbá rere. Òṣùbà rẹ mọ̀ rẹ o, òṣùbà rẹ mọ̀ rẹ. Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ mọ̀ rẹ o, òṣùbà rẹ mọ̀ rẹ o. Ọlọ́run tó nẹ́mí mi o, òṣùbà rẹ mọ̀ rẹ o. Òṣùbà rẹ mọ̀ rẹ o. Ọlọ́run tó gbé mi ga lójoojúmọ́ o, òṣùbà rẹ mọ̀ rẹ o. Òṣùbà rẹ mọ̀ rẹ o. Ọlọ́run tí kò jẹ́ kójú tì mí rárá o. Òṣùbà rẹ mọ̀ rẹ o. Òṣùbà rẹ mọ̀ rẹ o. Òṣùbà rere o, bàbá, bàbá rere alágbára jùlọ o. Òṣùbà rere o, ọba ẹ̀mí tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù rárá. Òṣùbà rere o, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ayérayé, bàbá àgbà òye. Òṣùbà rere o, ọba tá ò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, bàbá mi, òṣùbà rere o. Òṣùbà rere o, ọba tá ò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, gbogbo ènìyàn, ẹ bá mi gbóṣùbà fún bàbá rere. Ẹ bá mi gbóṣùbà fún bàbá tó ju gbogbo bàbá lọ. Ẹ bá mi gbóṣùbà fún bàbá tí ń tẹ́tí gbọ́ igbe ọmọ rẹ̀ nígbà gbogbo. Ẹ bá mi gbóṣùbà fún bàbá tó ṣílẹ̀kùn ògo ire fún gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ o. Ẹ bá mi gbóṣùbà fún bàbá tó ti gbogbo ilẹ̀kùn ibi wàhálà ìdààmú gbọ̀ngbọ̀n o. Ẹ bá mi gbóṣùbà fún bàbá o, Ọlọ́run tó sọ àwọn àyànfẹ́ rẹ̀ dẹrù jìnnìjìnnì mọ́ àwọn ẹni ibi lọ́wọ́, èyí tó jẹ́ pé nígbà tí wọ́n bá yọ lọ́nà kan wá sá lọ́nà méje, eré àsásọ ẹ̀mí nù. Ẹ bá mi gbóṣùbà fún bàbá o, elétí gbàròyé tó ń gbọ́ tiwa nígbà gbogbo. Ẹ bá mi gbóṣùbà fún bàbá ọlọ́wọ́ ńlá tó ń fọwọ́ ọ̀tún agbára rẹ̀ gba ẹnìkọ̀ọ̀kan wa là lójoojúmọ́. Ni mo ṣe gbóhùn sókè wípé òṣùbà rere o, ọba títí láéláé. Òṣùbà rere o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Òṣùbà rere o, ọba tá ò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà, òṣùbà o, òṣùbà rere o, ọba àwọn ọba. Òṣùbà rere o, ọba tá ò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Òṣùbà rere. Òṣùbà rere o. Òṣùbà rere. Òṣùbà rere o, ọba tá ò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà o, òṣùbà rere o. Òṣùbà rere o, ọba tá ò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi o, ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀, ó dá òǹdè sílẹ̀. Orí ní ṣe ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera. Èmi Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, fún ìtẹ̀síwájú tó mú ayé mi tẹ̀síwájú ní rere, fún ìtẹ̀síwájú tó mú ayé mi tẹ̀síwájú nínú ògo, fún gbogbo tó lè máa jẹ́ ìdíwọ́, ìdènà àtakò fún mi láti mọ ní tẹ̀síwájú àti láti mọ fọ̀ nínú ògo tí ìwọ Ọlọ́run mú kúrò lọ́nà pátá tí gbogbo bá gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ Bàbá, mo yìn ọ́ Ọmọ, mo yìn ọ́ Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo tó ní ògo, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìtẹ̀síwájú rere tó lógo tó ga èyí tó mú dé bá ayé mi. Èyí fún ayé mi àṣìṣe ọ̀ṣọ́ṣọ́jọ́ mi tó mú ní kọ́ mo ní tẹ̀síwájú rere tó lógo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ tó ga jùlọ. Ògo ní forúkọ rẹ. Àìmọ̀ ẹ̀ Bàbá, gba ọpẹ́. Ológo jùlọ, gba ìyìn. Atóbi jùlọ, gba ọpẹ́. Ológo jùlọ, gba ìyìn. Àìmọ̀ ẹ̀, gba ọpẹ́. Ológo jùlọ, gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ fún títóbi àtagbára rẹ nínú ayé mi, fún ìjẹ́rìí wàhálà nínú ayé mi, fún iṣẹ́ àlọ́bàṣẹ́ yẹn nínú ayé mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọmọ yìn ọ́ o. Àní fún ìtẹ̀síwájú rẹ tó bù kọ́ ọmọdé bá ayé mi ní gbogbo ọ̀nà. Èyí fún ìgbéga tó bù kọ́ ọmọdé tèmi gbogbo wa. Ìjẹ́ pé ìwọ sì tún tẹ̀síwájú, mo mú ayé mi tẹ̀síwájú rere nínú ògo tó ga jùlọ, àyè nínú ìgbéga tó ga jùlọ. Ìjẹ́ pé kò sí ìdíwọ́, ìdènà àtakò kankan fún mi mọ́. Gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́, gbogbo tó lè mọ jẹ́ ìdènà, gbogbo tó lè mọ jẹ́ àtakò, gbogbo tó lè mọ jẹ́ ìnira fún mi. Àìní lójú ọ̀nà ìṣeré àtẹ̀síwájú àti ìgbéga mi àti ìṣelógo mi ni pátápátá, ìwọ ti sọ wọ́n dohun àtẹ̀pa, ìwọ ti pa mọ́ pátá, ìwọ ti pa mọ́ kúrò tán pátá láì kò síbi kankan tí gbogbo tí gbogbo. Olúwa ó ṣé o, ológo jùlọ ó ṣé, olóore ọ̀fẹ́ ó ṣé. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo gbéga títí lè bẹ̀bẹ̀ ní mo gbéga fún títóbi àti agbára rẹ àti àṣẹ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 2, ẹsẹ̀ 19 àti dé 21. Matthew orí 2, ẹsẹ̀ 19 dé 21. Nígbà tí Hẹ́rọ́dù sì kú, kíyèsí, áńgẹ́lì Olúwa kan tọ̀ yọ sí Jósẹ́fù ní ojú àlá ní Egypt, wípé, dìde, mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀, kí o sì lọ sí ilẹ̀ Ísírẹ́lì, nítorí àwọn tí ń wá ẹ̀mí ọmọ náà, tí ń wá ẹ̀mí ọmọ ọwọ́ náà láti pa ti kú. Ó sì dìde, ó sì mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀, ó sì wá sí ilẹ̀ Ísírẹ́lì. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ta ni, agbára wo ni ló ń sọ wípé kí n má tayọ nínú ògo tàbí kí n já wálẹ̀? Ọlọ́run gbà mí lọ́wọ́ rẹ̀, idà mùjẹ̀mùjẹ̀ sá wọn wẹ́wẹ́. Kò sí àwọn tí wọ́n ń lépa rẹ àbí tí wọ́n ń sa gbogbo ipá àti agbára àti ipá wọn àti ìmọ̀ wọn àbí gbogbo tí wọ́n ní láti lè mọ lépa ènìyàn wípé kéènìyàn má ṣe tayọ àbí kéènìyàn já wálẹ̀ tí wọ́n mọ́ sinmi o. Wọn kì í sinmi, kì í sú wọn, bẹ́ẹ̀ ni kì í rẹ̀ wọ́n. Ohun kan tó kápá wọn tí wọ́n fi tẹ̀lé yẹn náà, òun náà ni pé kí ni kí wọ́n fọ́. Ọ̀hún pé Yorùbá mọ́ sọ pé akèrègbè tó fọ́ ó dẹ̀yìn lẹ́yìn omi, bọ́ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn. Àwọn wọ̀nyí wọ́n jẹ́ àwọn kan tó jẹ́ wípé kí ni gbogbo ọ̀nà ni wọ́n mọ́ sá, àní wọ́n dúró nílò wípé kí ni ó dìgbà tẹ́ni tó bá di ẹni lẹ̀ pátápátá àbí tó di ẹni oní ẹni ọjọ́ tẹ́ni bá kú ní kúkúrú èdè ni wọ́n tó sọ pé kí ni àwọn dẹ́yìn lẹ́yìn rẹ̀. Wọ́n ì gbà kí ènìyàn kó rògòlò láyé. Àpẹẹrẹ rẹ̀ lárí Hẹ́rọ́dù tó sọ pé kí ni ibi tí Jésù gbà láti rògòlò nínú ayé yìí yóò sojú òun. Kí ni tí ṣe? Ó bẹ̀rẹ̀ sí lépa ẹ̀mí rẹ̀. Gbọ́ ìgbésẹ̀ tí Ọlọ́run sọ pé kí Joseph kó gbé. Ó ní kó sá lọ sílẹ̀ Egypt pẹ̀lú ọmọ yẹn àti ìyá rẹ̀. Ìgbà tí Herod kú ní áńgẹ́lì tó Olúwa tún yọ sí Joseph pé sọ ọ̀yá àwọn tí ń wẹ̀ mí ọmọ rẹ̀ lè kọ́kọ́ mọ̀ sí rógòlò yẹn àbí kọ́ mọ̀ sí dìde láti fọ̀ nínú ògo ni wọ́n ti kú. So àǹfààní bẹ fún un láti gbọ́mọ náà padà wá sílẹ̀ Egypt. Joseph wá sẹ̀ tó sì kí ni ó sì tẹ̀ gbọ́mọ náà wá sílẹ̀ Egypt. Ohun tọ́lọ́run fẹ́ kó yé èmi àti ẹ òun ni wípé kí ni àwọn kan bẹ tí wọ́n ń pera wọn ní ogun, tí wọ́n ń pera wọn ní agbára, tí wọ́n ń pera wọn ní ọlọ̀tẹ̀, má rògòlò, Mọ́ ṣe rere, mọ́ tayọ, tí wọ́n pera wọn ní ogun ọlọ̀tẹ̀ láti jáyàn wálẹ̀ láti inú ògo wá sílẹ̀ lẹ̀. Gbọ́, àwọn wọ̀nyí tí kò bá jẹ́ wípé wọ́n kú, kò sí tàbí ṣùgbọ́n wàhálà àti ìdààmú kò ní tọ́nu ayé ènìyàn. Gbogbo ọ̀nà wọ́n sì rí pé kí ni ẹni tí wọ́n ní kó mọ́ dìde yẹn tó wà nílẹ̀ yẹn kò ní dìde o. Tí Ọlọ́run bá ṣàánú rẹ̀ kó gbé dìde, kó gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni ẹni tó wà lókè, gbogbo ọ̀nà wọ́n rí pé àwọn ṣe kí ni, àwọn jábọ́. Èyí tí tó fi jẹ́ pé kí ni èmi àti ẹ, Ọlọ́run fi fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè béèrè fún idà olójú méjì wúwo ni tí ń ṣe idà jagunjagun Ọlọ́run àlè, tí ń ṣe idà mùjẹ̀mùjẹ̀, láti lọ kọlu gbogbo agbára yòówù kó wù kó jẹ́, láti lọ kọlu gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, láti lọ kọlu gbogbo tí ń ṣe ẹ̀bí yòówù kó wù kó jẹ́, láti sá wọn wẹ́wẹ́. Gbogbo èyí agbára àbí ẹ̀mí àbí ẹni tí sọ wípé kí ni kí èmi má dìde, àbí kí n má tayọ, àbí kí n já wálẹ̀ kó nínú ògo. Èyí tó bá jẹ́ tiẹ̀ ni kó mú. Bóyá ti tiẹ̀ ìwọ sì wà nílẹ̀ rẹ̀ tó sì kí ni tó fẹ́ dìde. Àwọn ogun tó ní kò sí tọ́jọ́ pé òun díẹ̀ díẹ̀ pé ilẹ̀ lọ́mọ wà yẹn. Ọlọ́run kọ sí ọ. Béèrè fún idà wúwo múmú olójú méjì, idà mùjẹ̀mùjẹ̀ tí ṣe jagunjagun Ọlọ́run rẹ̀ láti lọ sa gbogbo wọn wẹ́wẹ́. Nítorí pé nípa sísá gbogbo wọn wẹ́wẹ́, ìní ò mú kí ìwọ kó lè dìde. Láti mọ fọ́ ní ògo, láti mọ ta ní ògo, láti mọ gbó rere ṣe, láti mú kí ìtayé rẹ kó rí padà sí rere. Èyí tí wọ́n lò dẹni tó ṣe kíni o, táwọn yóò mọ rí, tí wọ́n sì mọ gbóṣùbà fún Ọlọ́run láti inú ayé rẹ̀. Èyí tó sọ dẹni pé kíni, ó kúrò ní ẹni tí ń ṣe kiri, tí ń ráre, ṣùgbọ́n ó jẹ́ ẹni tó ṣe kiri, tó ń gbé ìgbé ayé tó ṣe mú yangàn. Èyí jẹ́ pé nípasẹ̀ tiẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n jẹ́ ẹni tí ìta ayé wọn gba ayé padà rere láti mọ ìyẹn Ọlọ́run lógo. Ìwọ tó jẹ́ pé o ti dìde, ó kù bó ló ṣe dókè, tó ń ṣàgbó pàápàá ti dókè, ìtì tiẹ̀ òun láti ṣe kíni, láti béèrè fún idà múmú olójú méjì, idà mùjẹ̀mùjẹ̀ wúwo tí ń ṣe idà ogun Ọlọ́run alààyè ni. Gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára, gbogbo ẹ̀mí yòówù kó wù tó jẹ́, tó sọ pé kíni, àní èdè ga mọ́, èdè tayọ, àbí owó tó mú mi wálẹ̀ sí ni, àbí kí n wà lójú kan náà, kí n mọ lójú kan náà ni. Idà wúwo múmú olójú méjì, mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run, yá lọ sá gbogbo wọn wẹ́wẹ́. Àwọn wọ̀nyí wọ́n gbọ́dọ̀ jẹ́ ohun tí ó kú kúrò, wọ́n gbọ́dọ̀ jẹ́ ohun tí idà sá wẹ́wẹ́ pátápátá, èyí tí wọ́n fi di òkú tí wọ́n ní àǹfààní àti lè rúra mọ́. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́. Nítorí pé kí ni? Ayé rẹ ní láti fọ̀ nínú ògo. Ayé mi láti fọ̀ nínú ògo. Mo ní láti ní ìtẹ̀síwájú tó lógo, tó ga, tó lẹ́gbẹ́, tó lójúmọ̀, tí kò nákàwé ju tàtẹ̀yìnwá lọ. Àwọn èèyàn láti máa fi orúkọ Ọlọ́run pè mí ní rere. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ mọ̀ bu ọlá fún Ọlọ́run látara mi. Ṣùgbọ́n tí o bá dìde láti tayọ nínú ògo, àwọn èèyàn mọ̀ ṣe kí ni, wọ́n mọ̀ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run nínú ayé rẹ̀. Èyí tí kò yẹ kó wá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ara ìdí tó fi jẹ́ kí ni, o gbọ́dọ̀ faraya láti béèrè fún idà wúwo múmú olójú méjì láti sa gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù láti sa wọn wẹ́wẹ́. Èyí tó sọ wípé kí ni, èyí ní tayọ nínú ògo. Èyí tó sọ pé kí ni, òun ó já mi wálẹ̀ kúrò nínú ògo, jẹ́ ní ilẹ̀ pátápátá. Ìwọ tó wá ti wà lókè tó ti ga, gbọ́, ọ wà lókè ó ti ga, òpin ayé kọ́ o. Níwọ̀n bá tó sì tún wà lórí ara rẹ̀ tó ń mí símú, tó ń mí sóde. Gbọ́, ìwọ náà ó kàn ọ́. Nítorí pé kí ni, àwọn ẹni yẹn kan náà, àwọn agbára yẹn kan náà, àwọn ẹ̀mí yẹn kan náà, ìlàkàkà àti ìfojúsùn àti ìlépa wọn lójoojúmọ́ lọ́sàn àti lóru àti mẹ́sàn-án ni pé kí ni, káwọn já ọ wálẹ̀, kó jẹ́ nílẹ̀, kó wá jẹ́ ẹni tí ó mọ̀ sí kí ni, tí ó mọ̀ pìtàn pé lánàá nígbà kan rí, ọlọ́lá, ọlọ́rọ̀, onígóòlù, onígbá, oláwo. Èyí tí kò tọ́ sí ọ, tí kò tọ́ sí mi, èyí tí kò tọ́ sẹ́nikẹ́ni nínú wa tí í ṣe àyànfẹ́ Ọlọ́run. Ohun tí Ọlọ́run kọ nípa ti tèmi àti wa àti ẹni wípé kí ni, a ó mọ bí sí, a ó mọ rẹ̀ sí, a sì mọ pọ̀ sí, a ó sì mọ gbilẹ̀ lórí ilẹ̀ alààyè, a sì mọ ṣe kàwọ́ ohun gbogbo pátá ìtòwọ́ Ọlọ́run alààyè dá. Ohun tí Ọlọ́run sọ nípa tèmi àti ẹni pé kí ni, a ó mọ lékè sáá.
Nínú ògo, nínú oore pátá, a kò ní wálẹ̀. Orí la ó mọ̀ jẹ́, a kò ní jẹ́ rù. Ìtọ́lọ́run sọ nípa tèmi ni wípé kí ni òun dẹ́nì kọ̀ọ̀kan wa tògótògó tó ga jù lọ. Kí ló wá dá àwọn kan àmọ́ sọ wípé kí ni, àbí tí agbára kan sọ pé kí ni, àbí tí àwọn ẹ̀mí kan sọ wípé kí ni, ìdààmú ni tèmi, ìdààmú ni tiẹ̀, wípé àdìsẹ́ mọ́ dìde, mọ́ rògòlò, mọ́ ṣe rere, mọ́ rí oore tọ́ka sí láti mọ́ fi yọ Ọlọ́run lógo. Àbí ìwọ tó ti wà lókè tí wọ́n sọ wípé kí ni, àbí dandan kó já wálẹ̀ padà, kó jẹ́ ẹni tí ọmọ pìtàn wípé lánàá. À gbọ́, Ọlọ́run fẹ́ràn rẹ, Ọlọ́run fẹ́ràn mi, Ọlọ́run fẹ́ràn ẹnì kọ̀ọ̀kan wa ló ṣe ń kọ̀ sí wa wípé kí ni, kí kálukú wa kó faraya láti béèrè fún idà mímú wúwo mújẹmújẹ olójú méjì ni láti sa gbogbo wọn wẹ́wẹ́, ẹni yòówù kó jẹ, àgbà yòówù kó wù kó jẹ. Gbọ́, nígbà tí Hẹ́rọ́dù kú la tó kọ sí Joseph pé padà wá. Nígbà tí Hẹ́rọ́dù sì ń bẹ láyé, a sọ fún Joseph pé gbé ọmọ yìí sá lọ sílẹ̀ Egypt, ní ìlú ara rẹ̀ gangan. Wọ́n ní kó kúrò níbẹ̀ lọ farapamọ́. Nítorí kíni? Nítorí àwọn tí ń wẹ̀mí rẹ̀. Wo, tó bá yẹ pé àwọn tí wọn ò ní kú nípa ti dání, kọ́lọ́n tó ti mọ ọjọ́ kún wọn sún wájú ẹ wọlé dé. Idà tẹ gbọ́dọ̀ sáwọn ní idà mùjẹmùjẹ. Nítorí pé kíni, ó lépa wọn níbi ọ̀sán pé kí wọ́n mọ̀ ṣe tí wọ́n bá fẹ́ ṣe. Mẹ́ kí ló dé tí wọ́n lépa rẹ̀ níbi? Ìyìn lépa wọn níbi pé kí wọ́n mọ̀ ṣe, kí wọ́n mọ̀ dà tí wọ́n bá fẹ́ dà. Mẹ́ kí ló dé tí wọ́n ò fi mí lọ́rùn lẹ̀? Sórí wípé kíni, ìjà ìbí ni wọ́n ń jà. Ìdí nìyí tó fi jẹ́ pé kíni, o gbọ́dọ̀ béèrè fún idà mímú olójú méjì. Wọ́n nígbà tó wà ń béèrè fún idà yẹn, wàá rí idà yẹn gbà, idà yẹn ó sì sa gbogbo wọn wẹ́wẹ́. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́. Ṣùgbọ́n ìwọ gangan fúnra rẹ, èmi gangan fúnra mi, ẹnì kọ̀ọ̀kan wa fúnra wa, kálukú wa, a gbọ́dọ̀ rí i pé a sì ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, à ń rìn nínú ìlànà rẹ̀, à ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ṣe tó àti bó ṣe yẹ. Ibi tọ́lọ́run bá fẹ́ kí a wà la gbọ́dọ̀ mọ̀ ní kálukú wa gbọ́dọ̀ mọ̀ wà. Ibi tọ́lọ́run bá fẹ́ kí kálukú jókòó sí ní kálukú gbọ́dọ̀ jókòó sí. Ohun tọ́lọ́run bá gbé lé kálukú lọ́wọ́ láti mójútó, òun ló gbọ́dọ̀ ṣe kíni o, mójútó. Nípasẹ̀ eléyìí, ẹ̀rí ló kù tí ọmọ tẹ̀lé. Gbọ́, má ṣe bẹ̀rù, má ṣe fòyà. Ọlọ́run wà pẹ̀lú rẹ láti mọ gbà ọ́, láti mọ gbà mí. Ọlọ́run jẹ́ olùgbàlà tòótọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ohun tó ń béèrè lọ́wọ́ wa náà ni ìgbọ́ràn. Gbọ́ràn sóhun gbogbo tí ń ṣe àṣẹ àti ìfẹ́ rẹ̀. Máa wá lójoojúmọ́, Ọlọ́run, kí ni ojúṣe mi tí ìwọ gbé lé mi láti mójútó? Sí mi níyè, jẹ́ kí n mọ̀, kó mi fagbára láti lè mọ mójútó ojúṣe mi. Tó bá ti ní ṣe lè, ìyókù ìrọ̀rùn ni. Gbọ́, Jósẹ́fù ó gbọ́ràn lójú kó gbọ́mọ yẹn sá. Tí ó bá gbọ́ràn ni, ọba Hẹ́rọ́dù kò bá pọ̀ ọmọ yẹn. Tó bá sì pọ̀ ọmọ yẹn, ìgbà ebu ni ìgbà ló sì wà fún aráyé. Ògo tí Jésù gbé wá sọ pé kò ní rí lò, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ lọ sí. Nítorí pé kí ni, ète Ọlọ́run láti mú kí Jésù kó rògòlò, nítorí pé ó dà togotogo. Èmi àti ète Ọlọ́run pé ká rògòlò ní orúkọ Jésù Kristi látàkókò yìí lọ, gbogbo ọ̀nà ohun tí ó gbà ní ó gbà, èmi àti adé tó rògòlò. Gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo ẹ̀mí kẹ́mí yòówù kó wù kó jẹ́, tó sọ pé kò sí tọ́jọ́ wípé èmi àti ẹ, àyè lẹ́ni tó yẹ kó rògòlò, àyè lẹ́ni tó yẹ kó ta inú ògo, àbí àwọn tí ẹ sì wà lókè, àyè títí wo láti já wálẹ̀ padà. Látàkókò yìí lọ, idà wúwo múmú olójú méjì ni, idà mujẹmujẹ ni, tí ń ṣe da àtọ̀dọ̀kẹ́ wa, ó bẹ̀rẹ̀ sí sa gbogbo wọn wẹ́wẹ́. Nígbà tí ayé tiwa sì ń gbòòrò tó ń gbilẹ̀ nínú ògo, tí gbogbo ògo sì jẹ́ tó tá a sì wọnú ẹ̀ lóga tó lògo jọ ní ọ̀tún lọ́tún lójoojúmọ́, nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, agbanilágbàtàn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìgbà tí ìwọ gba ayé mi pátá kúrò lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni, agbára kágbára, èyí yòówù kó wù kó jẹ́, ẹ̀bí yòówù kó wù kó jẹ́, tó sọ pé kì í ṣe tèmi láti rógo lò, kì í ṣe tèmi láti mọ tayọ ní oríire, ti tèmi láti já, ti tèmi láti pé kí n jẹ́ nílẹ̀ padà, láti inú ògo bọ́ sílẹ̀. Olúwa, mo dá gbogbo àkọsọ pé tí gbogbo agbára tó fi jọ́ lọ, ìwọ gbà mí kó lọ gbogbo àwọn agbára wọ̀nyí, kó lọ gbogbo ti tèmi àti èmi àti gbogbo ti tèmi. Mo jẹ́ ẹni tó ń tayọ, tó ń fọ̀ nínú ògo láì mú ní àkàkàdá ní àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
O ṣé Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi àtàgbára inú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Nítorí pé ìwọ ni Ọlọ́run ẹni tó ń gbà mí pátápátá lọ́wọ́ gbogbo agbára, lọ́wọ́ gbogbo ẹ̀mí, lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Àní tí wọ́n sọ pé kí ni àní kò tọ́ sí mi láti rógolo, àní kò tọ́ sí mi láti mọ ṣe rere, àní kò tọ́ sí mi láti mọ tayọ. Níwọ̀n bá tí wọ́n Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní ìwọ dá mi togotogo tèmi láti mọ ga, láti mọ tayọ. Mo yàn lógo padà fún pé gbà tí wọ́n gbọ́n àpáta tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àní kó lọ gbogbo àwọn ẹ̀mí yòówù kó wù kó jẹ́, àní kó lọ gbogbo agbára yòówù kó wù kó jẹ́, kó lọ gbogbo ẹnikẹ́ni yòówù àtijọba yòówù kó wù kó jẹ́. Ògo ni fún orúkọ rẹ, bàbá mi mímọ́. Ètò pé tí gbogbo agbára tó fi jọ, àní mo jẹ́ tó ń tayọ, tó ń fọ̀, tó gbilẹ̀ ní ògo nípa agbára àtàṣẹ rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí, àìmọ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ rẹ nígbà gbogbo láyé mi, láti máa borí gbogbo ogun, láti máa borí gbogbo agbára, láti máa borí gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tí wọ́n ń pera wọn ní àní ọ̀tá ìṣerere fún ayé mi. Mo mọ̀ ọ́ lóore o, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi mọ̀ lóore, Olúwa, àní fún gbígbé tó gbé mi lékè, àní ṣẹ́gun tó ń sọ mi di aṣẹ́gun, àní dábì tó dá mi láre, tó ṣe mi lẹ́nu pátápátá lórí gbogbo tí ń ṣe agbára yòówù kó wù kó jẹ́, lórí gbogbo tí ń ṣe ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, lórí gbogbo tí ń ṣe ẹ̀míkẹ́mí yòówù kó wù kó jẹ́. Àní tí wọ́n sọ pé àní kò tọ́ sí mi láti jẹ́ tó rógo láyé, tí wọ́n sọ pé kò tọ́ sí mi láti bọ́ta nínú ògo, àní tí wọ́n sọ pé àní kì í ṣe tèmi láti mọ wà nínú ògo, àní ṣùgbọ́n tèmi láti jẹ́ ní ilẹ̀ pápátá, àní láti mọ jẹ́ ní ráre, ẹni tí ń sọ́fà, ẹni tí ń rárùn. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé o bàbá mi mọ́ fún ìṣẹ́gun tó fún mi lórí gbogbo àwọn ogun wọ̀nyí, àní fún ìjà tí wọ́n jà tó ṣẹ́gun fún mi lórí gbogbo àwọn ogun wọ̀nyí, èyí tí wọ́n sọ gbogbo àwọn ogun ìdálàgbà pátá lórí ayé mi àti ogun tí ṣe pátá, ìjẹ́ pé tí gbogbo agbára tó fi jọ nínú ògo tó ka ìbẹ̀rẹ̀ sí ní fún un, àní ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbẹ, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ṣeré, àní gbogbo ilẹ̀ kókó rẹ̀ wá, àní sọ́kọ́tà. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé atóbi jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé èmi àdìmọ́sẹ̀ wa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọba, ògo ní fún orúkọ rẹ títí èmi ọmọ yìí mọ̀ gbogbo bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run ayérayé èyí fún ìtẹ̀síwájú rere tó lògùnjọ tí wọ́n mú dé bá ayé mi láti mọ fọ̀ nínú ògo, láti mọ tayọ nínú ògo. Ìjẹ́ pé èmi kò sì ní wálẹ̀ mọ́ láì àti láíláí, èmi ọmọ pọ̀ sí ní sì mọ tayọ sí ni. Oore gbogbo ó di rọrùn fún láti mọ ṣe. Gbogbo àwọn tí wọ́n wá ń lépa ìṣubú mi, gbogbo àwọn tí wọ́n ń lépa pé kí mi má ṣe dìde, kí mi má ṣe jẹ́ ènìyàn ni, gbogbo wọn pátá àní wọ́n bẹ̀rẹ̀ sí ní parun. Nítorí pé ìwọ Ọlọ́run ò gbéni níjà, kẹ́rù kò bẹ̀rẹ̀ níjà, o sì bẹ̀rẹ̀ sí gbèjà mi jà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ológo jùlọ, ẹnu ẹ̀rù jẹjẹ ọba, ọba, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi yìn ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, jagunjagun tí ń jà tí ń ṣẹ́gun, ọba, gba ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ìwọ olùgbéni níjà tí kẹ́rù kó bóyá bàbá, mo tó pé ó ti bẹ̀rẹ̀ sí gbèjà mi, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ó àní gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo ẹ̀mí, àní ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àní tí wọ́n sọ pé àní ṣe ti tèmi láti mọ jẹ nílẹ̀, àti tèmi tí máa ń rògòlò, àti tèmi láti mọ ṣe rere. Ìjẹ́ pé wọ́n já wọ́n ṣiṣẹ́ wọn bá ń gbà padà ṣe rẹ ní gbogbo ọ̀nà tí gbogbo bá tó fi jọ lọ́rùn rẹ̀. Àní èmi jẹni tó ń tayọ, tó ń fọ̀ nínú ògo, èmi jẹni tó ń gbilẹ̀ nínú ògo, àní mo jẹni tó ń lékè sáà, tó sì jẹ́ orí ní gbogbo ọ̀nà nígbà gbogbo tí gbogbo àṣẹ rẹ̀ nínú ògo tó ká tẹ́lẹ̀ tó dúdú wa, àìtẹ́ ẹnikẹ́ni ò lè já wálẹ̀, tẹ́ni kò lè mú ọmọlẹ̀, tẹ́ni kò lè mú wálẹ̀ mọ́. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, òyìn ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, ìwọ Ọlọ́run àwọn gbogbo olùjà fún ni, àìkẹ́rù tó ń bẹ níjà, bàbá, mo gbọ́ sọ pé ṣe fún ìjà tí wọ́n jà fún mi, àì tí wọ́n ṣẹ́gun fún mi, àì tí wọ́n sọ gbogbo àwọn ogun ni, àti gbogbo agbára ni, àti gbogbo ẹ̀mí kẹ́mi yòókù, àti gbogbo ẹ̀mí yòókù òwú kó jẹ́ ni, àì tí wọ́n pẹ́ ní ọ̀tá ìṣirà àti ogun àti gbé tí wọ́n pẹ́ wọ́n ṣẹ́gun fún wọn fún mi, ìwọ jà fún mi, ìwọ sì ṣẹ́gun fún mi lórí wọn, àti pátá gbogbo wọn, àní wọ́n di ohun tí kò sí mọ́. Ògo ní forúkọ rẹ. Wọ́n di ohun tí kò ní pàtàkì kan lórí ayé àti òun, ògo ní forúkọ rẹ. Ìyìn yọ bàbá mi mọ́, ògo yọ Ọlọ́run àtòjọ mẹ́ta kan gbọ́ ọpẹ́ àti tí èmi ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kí ọ, mo yìn ọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run awímọ́ ìyẹ̀wùn. Nítorí pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Mo jẹ́ ẹni tó ń fọ̀, mo jẹ́ ẹni tó ń gbòòrò, mo jẹ́ ẹni tó ń gbilẹ̀ nínú ògo nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó pera ẹ̀ ní ọ̀tá ìṣe àti gbígbà àti àlùyọ ayé mi pátá, wọ́n ti dohun ègbé.
Wọ́n ti di ohun ilẹ̀, wọ́n ti di ohun ìgbàgbé, wọ́n ti di ohun àgbèsí pátápátá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, ògo ní forúkọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, mo yìn ọ́, mo gbórúkọ rẹ, mo fipá àtògo forúkọ rẹ fún títóbi àtagbára inú ayé mi, èyí tó sọ mí dẹni tó ń gbòòrò àti tó ń gbilẹ̀ tó ń ta inú ògo, èyí tó gbé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àní èmi dẹni tó ń ṣe rere, àní tó ń ga, tó ń pọ̀ sí, tó ń gbilẹ̀ inú ògo. Àní mo jẹ́ ẹni tó jẹ́ orí ní gbogbo ọ̀nà láì mọ̀ pé bó ṣe wù kó rí. Mo jẹ́ ẹni tó ní àní tó àṣọ àní àkóso orí gbogbo nípa àgbàtà àṣẹ rẹ. Àní mo jẹ́ ẹni tó ń ṣàṣeyọrí orí nípa gbogbo àní ìrẹ́ pápátá gbogbo àní pẹ̀lú àtúkà ó bẹ̀rẹ̀ sí wá ṣe nípa agbára àti àṣẹ rẹ. Èyí tó pé kí ni àní gbogbo agbára àní gbogbo ẹ̀mí gbogbo ẹnikẹ́ni yòówù kò àní tó ń pa àní ìyọnu ìnira ìjọba àbí takò fún láti mọ̀ sí láti mọ̀ rogun láti mọ̀ tayọ àbí láti sọ pé kí ni jáwọ́ ní pátá gbogbo ti di òkú kó lọ́ra yìí sẹ́ nípa àánú àtòròfà àti gbèríjà tí wọ́n gbé mi gbogbo ti di òkú kó lọ́ra yìí àní wọ́n ti di ohun àti òṣì mọ́ gbogbo ti di ohun ìgbà kó lọ́ra yìí àti àwọn àti àti gbogbo agbára wọn. Ògo ní forúkọ rẹ Bàbá ọmọ mímọ́, ìyìn ní forúkọ rẹ àtòbíṣe bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé o, ní gbogbo ọ̀nà mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo júbà rẹ, ní gbogbo ọ̀nà mo kan sára sí ọ. Ìbà rẹ Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ológo jíjẹ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe orúkọ Jésù àtẹ̀lé mi ra sọ mi di mímọ́. Àánú látòkè ni mo béèrè fún ọ, àánú látòrí tẹ̀gbọ́n ni mo béèrè fún ọ. Bójú wo lẹ̀ Bàbá Ọlọ́run ìyanu látòrí tẹ̀ Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àwáwí kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí ni Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe àṣírí mi nù, Olúwa sọ mi di mímọ́. Wẹ̀ mí mọ́ pátápátá kúrò gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ gbogbo, Bàbá sọ mi di mímọ́. Olúwa fi ewé ṣọ́ọ̀bù fọ̀ mí wá, àìgbé òsì fún jọ gbogbo lọ, Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Nítorí ògo àṣírí ògo, Bàbá dáríjì mi, sọ mi di mímọ́. Ògo ni forúkọ rẹ pọ̀ ti ṣe èyí, èyí ni forúkọ rẹ fún àánú tí mo rí gbà. Ìbà rẹ ni mo ṣe Ọlọ́run ayé mi mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn mi títí lè bẹ́ẹ̀ mọ̀ tí mo gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mò ń béèrè fún ti gbogbo tó fi jọ́lọ́run ti gbogbo agbára àti òkè tó tẹ̀mí wá ni. Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé mi, ó yá kí n máa jẹ́ mímọ́. Ìtí ó sọ mí di ẹni tí àní ní mọ̀ jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú, àwòkọ́ṣe rere fún ọ̀rẹ́ nígbà gbogbo. Èyí tí wọ́n mọ láyò nígbà gbogbo láti mọ fi mí yangàn nígbà gbogbo. Ìdí mo ti ń béèrè, ó yá ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù á mọ ṣe fún mi. Kébì ó sì mọ̀ jẹ́ mímọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni gbogbo tí ń ṣe ẹ̀sùn, gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ mi búburú àdá gbogbo yòókù tá a lè mọ kọ nípa tèmi ni. Àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀ ni, àti pẹpẹ wọn, àti òòṣà wọn, àti gbogbo agbára ìjọba gbogbo pátá, ya kí wọ́n di ohun tí kò sí mọ́, kí wọ́n dòpin pátápátá kúrò lórí alààyè. Gbogbo ohun tí wọ́n ṣe Sátánì, àrékérekè rẹ̀, ìjọba òkùnkùn àti ẹni bí àti búburú gbogbo yòówù kó wù kó lè jẹ́. Ọ̀yá láti àkókò lọ, ẹ̀wọ̀n wọn ẹ̀yà kó tún fún ju àtiwá lọ, àní wàhálà wọn kó tún pọ̀ sí àtiwá lọ. Èyí tó jẹ́ pé láì àti láíláí wọn ò ní lè rántí mi, wọn ò ní lè rántí ohunkóhun kan ṣe mi débi kí wọ́n sọ pé àwọn ò dìde ogun àbí ìyọnu kan fún mi àbí fún ohunkóhun kan tí ń ṣe tèmi mọ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìlẹ̀ dúdú ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì ni ayérayé Bàbá ọmọ ẹ̀mí mímọ́ ní gbogbo ọ̀nà ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀ tipá tìkúùkù mọ wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi sẹ́yìn. Ohun gbogbo tí ó bá ti fògo fún Ọlọ́run nínú ayé mi, ohun gbogbo tí ó bá ti ṣèfẹ́ Ọlọ́run, ohun gbogbo tí Ọlọ́run bá ti dùn sínú ayé mi, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀ tipá tìkúùkù mọ wọn dànù kúrò nínú ayé mi, mọ fọ̀ dànù kúrò nínú ayé mi, kò sì mọ ojú wọn tó ọkọ̀ kan gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́ láti padà wá. Ayé mi kó wá jẹ́ èyí tó kọ́ kún fún ògo àti ìlógo rẹ nípa jíjẹ́ ìmọ́lẹ̀, nípa jíjẹ́ iyọ̀ èyí tó lágbára tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, èyí tí ń tàn tí ń gbòòrò tó sì là tí kò lè dòbù láíláí, èyí tẹ́nìkan ò lè já láíláí, èyí tí kò lè díbàjẹ́ láíláí, fún ògo àti ìlógo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àìnú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ìjọ, àwùjọ, agbègbè, orílẹ̀-èdè, gbogbo ogun mẹ́rin àgbáláyé, àní ibi tí ẹsẹ̀ mi lè tà sí ibi tí ẹsẹ̀ mi lè tẹ̀. Kógo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀, kí gbogbo ìyìn ògo ọlá kó sì mọ́ mi gbogbo àgbáyé pátá, àní nígbà gbogbo ní orúkọ rẹ. Bẹ́ẹ̀ ni, àní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run túbọ̀ dá mi láre ju àtiwá lọ. Wàá túbọ̀ mọ́ dá mi láre ju àtiwá lọ.
Jẹ́ kí n mọ ìdáláre gbàjọ àti wá lọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo àti inú gbogbo tí wọ́n máa ṣe níbi yóò kó wù kí n lè wà tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga rẹ àtọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo ya kí a mọ rí gbà ní àmọye ìlọ́po èyí tí kò lẹ́gbẹ́ tí kò nódiwọ̀n ju ti àtẹ̀yìnwá lọ, láti bọ̀ mú kí ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo lọ́pọ̀lọpọ̀ ju àtẹ̀yìnwá lọ. Èyí tẹ̀síwájú tó lógo kó tún wá máa jẹ́ tèmi ju àtẹ̀yìnwá lọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun tó ga tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́ tí ó lọ kàwé ya kí n mọ búyọ kí sì mọ tán lójoojúmọ́ àti èmi àti gbogbo tí ṣe pápátá ògo ìyìnra kó sì mọ jẹ́ tirẹ̀ nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ. Olúwa, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lè jẹ́ àṣẹ fún pátá tí wàá gbọ́ tó fi jọ Ọlọ́run. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan ni. Mo béèrè fún ìrìbọmi, mo béèrè fún ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ láé, tí kò lè tí láé, ẹ̀jẹ̀ tí kò dẹ, tí kò sí ìrùbà tuntun mìíràn, ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni. Bàbá, àìní orúkọ yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi ní ọ̀tun àti àìní ní ọ̀tun lọ́tun láti mọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ sẹ́ pé pátápátá àìní fún ògo àti ìròkè kébi kí n jẹ́ mímọ́, àìní ní gbogbo ọjọ́ ayé kí n mọ tí ohun àmúyangàn, ohun ìdùnnú, ohun àkọ́ṣe fún Ọlọ́run alààyè, èyí tí Ọlọ́run fún ọ̀rẹ́ sọ àìnígbàgbọ́ fún rere rere ní orúkọ Jésù Kristi. Àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, gbogbo tó lè bọ́jà àwọn ẹ̀sùn àwọn àkọsílẹ̀ mi múra gbogbo yóò kò àti ṣètò kalẹ̀ nítorí tí láti mọ̀ fi dá mi láti mọ̀ fi yá mi láti mọ̀ fi yá mi lógo ni, àbí ó dàbí iṣẹ́ ìbàbí sóhun ṣe tèmi ọ̀yá àìkọ́mọ di pé pátápátá dípò agbára tó fi jọ Ọlọ́run ni, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àti gbogbo agbára àti pẹ́pẹ́ wọn àti òòṣà wọn àti gbogbo àwọn aṣọ gbogbo wọn, ọ̀yá kí wọ́n di parí dípò agbára tó fi jọ Ọlọ́run ni, àti kí wọ́n di parí dípò agbára tó fi jọ Ọlọ́run ni nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi agbára tó fi jọ Ọlọ́run ni. Bàbá, àìní gbogbo tí ṣe Sátánì àtàrí kiri àjọbọ̀ òkun àti ègún èpè májẹ̀mú ogun wà gbogbo láì àti lálẹ́, àìní kí wọ́n túbọ̀ fún pa ju bó ṣe fún pa lọ, àìní nínú àhámọ́ wọn kí wọ́n túbọ̀ dédé gbé pátá bó ṣe dédé gbé nínú àhámọ́ wọn, àìní ara wọn kó túbọ̀ ní wọn kó ju bó ṣe ní wọn lọ, omi ara àti ẹ̀jẹ̀ wọn kó túbọ̀ fún wọn pa, kó túbọ̀ ní wọn láti bó ṣe lọ, ohun gbogbo àìkọ́ bẹ̀ sọ ìsẹ̀yìn àìjẹ́ pé láì àti lálẹ́ wọn kò lè rántí àti ohun kó ṣe tèmi dé kí wọ́n sọ pé àwọn olè gbé ìgbésẹ̀ kíbi kan nípa tèmi mọ́ láì àti lálẹ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi bó bá ti fi jọ́ lọ́rùn ní ọ̀tún ní ọ̀tún. Bàbá, mò ń tẹnumọ́ ní tìpá tìkúkù àdìbọ̀ wájà ayé mi, mọ̀ ríjà ayé mi. Kí ni àwọn nǹkan tí yóò fògbà tí ń fọ̀rọ̀ tí kì í ṣe fẹ́ ọ̀rọ̀ tí wọ́n lọ́rọ̀ ṣe ni tìpá tìkúkù, ó yá mọ wọ dànù kúrò ní ayé mi. Tìpá tìkúkù, ó yá mọ fọ̀ dànù kúrò ní ayé mi. Àdìmọ́ wọ dànù kúrò ní ayé mi, ó yá mọ fọ̀ dànù kúrò ní ayé mi ní gbogbo ọ̀nà ayé mi, kó sì mọ̀ jẹ́ mi pátá fún ìgbà tí ológun kí mi mọ̀ jẹ́ wà múyangàn fún pátá fún Ọlọ́run aláṣẹ. Olúwa Ọlọ́run, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi, ó yá kí mi mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó lágbára, tó tóbi jọ, tó lẹ́gbẹ́, tó nákàwé, tó láwùjọ, èyí tó lájọ ìtẹ́nìkan ló lè bàjẹ́ láì, tí kò lè kú láíláí, ìtẹ́nìkan ló lè tí ọdọ̀ òbú láíláí, ìjẹ́ pé fún ògo àti ìlógo rẹ yóò sì mọ̀ nígbà gbogbo, àní fún ògo àti ìlógo rẹ, àìní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àìní ìdílé ọ̀pọ̀lọpọ̀, àìní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìjọ, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ará, àti nínú ayé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè gbogbo, àdúgbò gbogbo pátá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ayé, èmi tẹ́sẹ̀ mi àti bísẹ̀ mi tẹ̀ kó ògo yìí ọ̀yà kó sì gbọ̀ jẹ́jẹ́, àní orí ògo rẹ̀ ọ̀yà kó sì gbọ́ mi gbogbo pátá, àìní fún títí bàtà gbà àti èrí rẹ̀ àdúrà tí náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sẹ̀ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun lórí òjò ní ẹ̀jẹ̀ Jésù Kristi ayé rẹ̀. Bàbá, àyùwá tó bọ̀ dábìlà ju àṣìmá lọ, kí mú ìdàrẹ́ bàtà àṣìmá lọ, àìkí mọ̀ pé ìdàrẹ́ àṣìmá lọ nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú gbogbo gbogbo tí a ṣe ní gbogbo ọ̀nà tí gbogbo agbá tó fi ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì, ògo yìí kó sì máa jẹ́ tẹ̀gbọ́ jẹ́ tirẹ̀ lọ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun lórí ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbé aṣílògo rẹ àti ìrànlọ́wọ́ ìjẹun gbogbo àti àtọ̀nà rere gbogbo àti ènìyàn gbogbo kí túmọ̀ ìwà bó ṣe rí gbà lọ, kí tó amọ̀rí àjú bó ṣe rí gbà lọ, àìkí tó amọ̀rí bó ṣe gbà lọ nínú ògo tó ga jọ, àìkí mi tó mọ̀ pọ̀ ní èrè tó ga tó tó pọ̀ nínú ògo tó ga, àìkí mi tó mọ̀ ṣe orí tó bá tó lọ́dún nínú ògo tó ga jọ, àìkí mi tó mọ̀ pọ̀ ní ìbùkún àti ìgbéra lójoojúmọ́, àì nínú ògo tó ga, àìkí mi tó mọ̀ yọ tuntun ní gbogbo àdóòdó gẹ́gẹ́ bí ọjọ́ sí tuntun lójoojúmọ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ ni, láì mú ìyà kan dání, láì mú ìdíwọ́ kan dání, láì mú kòrò kan dání. Olúwa, ògo ìyìn kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, ní orúkọ Jésù Kristi, àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lè jẹ́ àṣẹ fún agbára tí ìyìn ọlá kó sì mọ̀ jẹ́ tirẹ̀ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí lẹ́bi mímọ́ Ọlọ́run àkọ́nù mi lódìdí tí gbogbo agbára tí kò ṣe ròyìn. Èyí lẹ́bi mímọ́ Ọlọ́run àkọ́nù mi lódìdí mọ́ òjò láì sinmi àti gbogbo àtàtẹ̀ àti tí gbogbo agbára àti àtòkè wá àti tí gbogbo agbára tó wà níkàáwọ́ Jésù Kristi ní ọ̀tún kí tó wá jálágbá ní ọjà tí wọ́n lọ, kí tó pọ̀ sí ní agbára ọjà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, gbogbo agbára yòówù kó wù kó jẹ́ tó sọ wípé tí tèmi kọ́ ni láti mọ tayọ nínú ògo, tí tèmi kọ́ ni láti mọ ṣe rere nínú ògo, àní tí tèmi láti já wálẹ̀ Láti dẹni ilẹ̀lẹ̀ pátápátá, láti mọ ráre, láti mọ ṣẹ̀sín, láti mọ sọ́fà. Ó yá, idà mùjẹ̀mùjẹ̀ wúwo olójú méjì ní látọ̀dọ̀ ẹ̀ wá. Ó yá, kó bẹ̀ sí sa gbogbo wọn wẹ́wẹ́ báyìí, kó bẹ̀ sí sa gbogbo wọn wẹ́wẹ́, àkó bẹ̀ sí sa gbogbo wọn wẹ́wẹ́, àkó bẹ̀ sí sa gbogbo wọn wẹ́wẹ́ ní gbogbo ọ̀nà. Ó yá, kí bẹ̀rẹ̀ sí ní tayọ, kí bẹ̀rẹ̀ sí ní gbòòrò, kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó kàtó ya kúrò mi lójú kò sì mọ jù náà dídá ìsìn mẹ́sàn rẹ̀ àyè tí gbogbo agbára àyè yàtọ̀ tó wà ní kábíyèsí àyè ìdá ìmọ̀ kúrò mi lójú kò sì mọ jù ní orúkọ Jésù láìsí mẹ́sàn tí gbogbo agbára tó ní ọ̀tún ya kí n tún pọ̀ sí ní agbára àti wọn lọ, ní ọ̀tún kí n tún bọ̀ gbòòrò sí ní agbára àti wọn lọ, ní ọ̀tún kí n tún àmọ̀ jẹ́ agbára ní ọ̀tún àti wọn ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìrí gbogbo ọ̀nà ọ̀yá àyè títa kébì kí mo tayọ àyè gbé kí mo kéré gbogbo agbára yòówù kó wù kó jẹ, gbogbo ẹni yẹn yòówù kó wù kó lè jẹ àìtọ́ sọ wípé kí àyè kìí ṣe ewu àǹfààní kìí ṣe tèmi láti mọ tayọ, àyè kìí ṣe tèmi láti mọ ṣe rere, àyè ti tèmi láti já wálẹ̀ láti inú ògo wá sílẹ̀ pàtàkì sí ẹni pàtàkì kí dẹni ráàlì kí dẹni tí sọ́fà kí dẹni tí sẹ́gàn kí n kẹ́ tó tábù tí ń kàbùkù káàkiri ó àyè látàkùn lọ ìdààmú wúwo olójú méje ìdààmú jẹmújẹ lọ́rùn ọ̀yà àyè kọjá kò sì mọ́sá gbogbo wọn pa, ọ̀yà kọjá kò sì mọ́sá gbogbo wọn pa, ọ̀yà kọjá kò sì mọ́sá gbogbo wọn pa, ọ̀yà kọjá kò sì mọ́sá gbogbo wọn, kọjá kò sì mọ́sá gbogbo wọn wẹ́wẹ́ yóò orúkọ ti Jésù Kristi. Iná ìmọ̀ yà kúlù mi kò sì mọ́ jòlè tẹ́ wá àti àti tẹ́ àti tẹ́ kúlù mi kò sì mọ́ jòlè tí wọ́n gbà àti tẹ́ mi wá ní àìkí tó ajá gbogbo jẹ́ àgbà kí tó pọ̀ dàgbà àti lọ ògo yìí kó sì mọ́ jẹ́ ìbò ìjẹ́ tọ́lọ́run ju àti wá lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbà. Héródù kú láti ní kí Jésù kó padà wá sí ilẹ̀ Ísírẹ́lì. Nígbà tí Héródù ń bẹ wálé ní tí ń bẹ láyé, a pàṣẹ pé kí Joseph kó gbé sá lọ sí ilẹ̀ Egypt kí Héródù kó má bàa ṣe rí pa. Nítorí kíni? Nítorí pé Héródù sọ pé kò gbọdọ̀ rúgò lọ. Èyí ń jẹ́ kó jí mọ̀ fún èmi àti wípé kíni? Gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni tó sọ pé kí èmi àti ẹ ká má rúgò lò, àbí ẹ̀yin tẹ́ ti wà lókè tó sọ pé kẹ́ já wálẹ̀ ni, kẹ́ wá jẹni lẹ́yìn tí ọmọ pìtàn wípé nígbà kan rí ni. Gbogbo àwọn ìwọ̀n wọ̀nyí, gbogbo àwọn agbára àwọn gbogbo àwọn wọ̀nyí, wọ́n tọ́ sí ìdájọ́ ikú. Nítorí pé kí ni? Táyé pé Héródù bá sì tún wà láyé ni, àṣẹ òní jáde pé kí Joseph kó gbọ́mọ yẹn padà wá àfìgbà tó kú. So àwọn yẹn ó dìgbà táwọn náà bá kú kí ayọ̀ kíkún kó tó lè jẹ́ ti tèmi, káyọ̀ kún kó tó lè jẹ́ tirẹ̀, láti mọ gbilẹ̀, láti mọ gbìlẹ̀, láti mọ tàwọn ní ògo. Nítorí pé àwọn yẹn ìpinnu títí wọn kò sí ẹni tó lè yí padà. Wọ́n máa ń sọ pé Olúwa, àwọn ọkọ̀ òkúta, àwọn ọkọ̀ àpáta yí padà sọ di ẹran. Sórí àwọn eléyìí kò sí àdúrà tó lè yí tiwọn padà tó sọ di ẹran mọ́. Títí wọ́n ti burú ju àpáta lọ. Ohun kan ṣoṣo tó lè ràn wọ́n, òun náà ni pé idà wúwo múmú olójú méjì tí í ṣe idà mùjẹ̀mùjẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run kó fọ́ wọn, kó sá wọn wẹ́wẹ́, kó wọ́n kó lórí ara yìí fún ògo àti ní ògo rẹ̀ kó sì mọ́ gbilẹ̀. So fi ìtara gbàdúrà yìí, nítorí pé Ọlọ́run dá tògótògó ni, ó dá mi tògótògó ni, ó dá ẹnì kọ̀ọ̀kan wa láti mọ ṣeré, láti mọ tayọ, láti mọ lékè ni, láti mọ jẹ́rù, láti mọ kìsì, láti mọ jẹ́rù, láti mọ wí ni kìsì, láti mọ tọrọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ o, ọlátòkè látòkè wá tí í ṣe tọ́lọ́run kúrò nínú ti gbogbo agbára àtọwọ́ àtòkè wá àti gbogbo agbára àtòkè gbogbo agbára ayé àtọ̀tọ̀ bẹ̀ ní káwọ́ Jésù Kristi. Mo jòlú ayé mi láìsí mi àti ní àṣàrẹ́ ní gbogbo ọ̀nà. Mo tẹnu mọ́ ní orúkọ ti Jésù Kristi. Yá nínú ògo tí kò ní gbẹ́tọ̀ yà kí n mọ tayọ, ní ògo tó kà ní gbẹ́tọ̀ yà kí n mọ ṣe rere, àìní gbogbo ọ̀nà oríire kọ́ mọ jásùrọ̀ fún mi láti ṣe. Gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó yẹ tó wá sọ pé kò sí ń tọ́jọ́ wípé kìí ṣe tèmi láti tayọ, kìí ṣe tèmi láti mọ ṣe, kìí ṣe láti mọ fọ nínú ògo, àní kìí ṣe tèmi láti já wálẹ̀ pátápátá, láti dẹni ilẹ̀ tó ń ráre tó àwọn èèyàn fi ń ṣẹlẹ́yà. Oya, lọmọ fọ, lọmọ sá wẹ́wẹ́, idà mùjẹ̀mùjẹ̀, idà wúwo olójú bẹ́ẹ̀ tọ́lọ́ ya lọmọ sá gbogbo wọn wẹ́wẹ́. Agbára yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, lọmọ sá wọn wẹ́wẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára àtòkè yà kúrò mi lójijì mọ́ òjò láìsí mẹ́sẹ̀ látòkè wá, àìkúrò mi lójijì mọ́ òjò láyé mi tí gbogbo agbára àti àtòkè tó bẹ̀ ní káwọn Jésù Kristi ní gbogbo ọ̀nà láìsí mẹ́sẹ̀ yà mọ́ òjò láyé mi, kúrò mi mọ́ òjò láyé mi, kúrò mi mọ́ òjò láyé mi ní orúkọ Jésù Kristi. Júdà tí wọ́n kí tún jẹ́ agbára náà bò jẹ́ lọ, kí tún pọ̀ sí dábọ̀ dàtí wọn lọ, kí tún jẹ́ agbára náà, kí tún pọ̀ sí dábọ̀ dàtí wọn lọ ní gbogbo ọ̀nà yá àní àti ṣeré àti gbọ́dọ̀ kọ́mọ̀sì ní àfún kọ́mọ̀sì ní àfún mi mọ́ àìkí bẹ̀rẹ̀ sí ní tayọ àti mọ́ gbé oríire ṣe àti mọ́ ẹni tó ń lákòjọ àyìn tó ń ní oríire ṣe pẹ́tẹ́ oríire tó ń gbogbo oríire tó ń gbẹ̀ fún tẹ̀lé wọn láì múra kọ́mọ̀sì já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe Gbogbo agbára àní gbogbo ẹnikẹ́ni yóò kò jẹ́, àní gbogbo ẹ̀mí yóò kò jẹ́ tó sọ pé kò sí tọ́jọ́, àní kì í ṣe tèmi láti mọ tàyè, láti mọ ṣeré, láti mọ ga, àní kì í ṣe tèmi láti mọ fọdún, àní ti tèmi láti já wálẹ̀ pátápátá, àní láti jẹ́ nílẹ̀, láti jẹ́ ní ẹ̀gàn. Ọ̀yá, lọ bẹ̀ sá wọn wẹ́. Idà wúwo mímú olójú méjì ṣe idà mùjẹ̀mùjẹ̀ láti òkè láti orí Ọlọ́run. Ọ̀yá, lọ bẹ̀ sá gbogbo wọn wẹ́, lọ bẹ̀ sá gbogbo wọn wẹ́. Ẹni yóò kò jẹ́ lọ mọ sá wọn wẹ́, ẹni yóò kò jẹ́ lọ mọ sá wọn wẹ́, ẹni yóò kò jẹ́ lọ mọ sá wọn wẹ́, ẹni yóò kò jẹ́ lọ mọ sá wọn wẹ́ pátápátá, lọ mọ sá wọn wẹ́ ní orúkọ ti Jésù. Ọ̀yá, lọ mọ sá wọn wẹ́. Ògo yìí kó sì mọ jẹ́ tọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ kọ́nù mi lójijì tí gbogbo agbára àtòkè wá. Mọ́ jònú ayé mi ní àṣálẹ́ pẹ̀lú gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni. Kí tún wá pọ̀ sí ní agbára àti wá lọ, kí tún jẹ́ agbára ní ọ̀tun jà tí wá lọ nínú Ọlọ́run alààyè àti Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ó yá, kí n bọ́ lọ́wọ́ gbogbo agbára, lọ́wọ́ gbogbo ẹ̀mí, lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù tó sọ wípé kí ni tèmi kọ́ láti ṣe rere, tèmi kọ́ láti mọ tayọ nínú ògo, àní ti tèmi láti já wálẹ̀, láti mọ jẹ́ ní ẹ̀gàn àti ní àbùkù, kí n bọ́ pátápátá ní gbogbo ọ̀nà. Ó yá, gbogbo àwọn ẹ̀mí yẹn, gbogbo àwọn agbára yẹn, gbogbo àwọn ènìyàn yẹn, ó yá, idà wúwo mímú olójú méjì ṣe idà mùjẹ̀mùjẹ̀ náà, ó yá, lọ bẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́ báyìí, kó bẹ̀ sá gbogbo wọn wẹ́wẹ́, láì kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára àtòkè àti tẹ̀gbẹ́ tí kò náka tí kò lẹ́gbẹ́ tí kò dùbọ̀ tí ṣe ti ayé àti ti tọ́lọ́run ni àti gbogbo agbára àtòkè tí bẹ̀rẹ̀ káwọn ṣe kóòdù mi mọ̀jòdòdì, kóòdù mi mọ̀jòdòdì, kóòdù mi mọ̀jòdòdì, tí gbogbo agbára tí kò ṣe ròyìn, tí gbogbo agbára tí kò náka ya kóòdù mi kò sì mọ̀jòdì ní orúkọ ti Jésù Kristi. Àyè tẹ̀sán kí tún jẹ́ agbára náà bó ṣe jẹ́ lọ, kí tún pọ̀ sí agbára jà tí wá lọ, kí tún jẹ́ agbára náà jà tí wá lọ, kí tún pọ̀ sí agbára jà tí wá lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àyè àti ṣeré kò tó gbéra ní fún mi, àti mọ́ ní gbogbo kò tó gbéra fún mi nínú ògo tó àìkí tí mo ta àìkí tí mo gbilẹ̀. Gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni yòówù kò jẹ́, gbogbo agbára yòówù kò wù kó yẹ, àìtọ́ sọ pé kì í ṣe tèmi, àyè láti mọ tẹ, láti mọ sí, láti mọ rógòlò, kì í ṣe tèmi láti mọ gbilẹ̀ fún rere sẹ́, àyè ìlérí àti májẹ̀mú fún ayé mi pé òun dá mi tó go láti mọ, àyè kò ní wá sí mi ṣẹ́ ni pátápátá. Ọ̀yà, kì í bọ́ lọ́wọ́ wọn, ọ̀yà pátá, àyè kì í bọ́ lọ́wọ́ ìdé ìmọ̀ràn kúrò ní, àyè kì í bọ́ lọ́wọ́ pátá, àyè kì í bọ́ lọ́wọ́ wọn pátá, àyè kì í bọ́ lọ́wọ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà, idà wúwo mímú olójú méjì mùjẹ̀mùjẹ̀ láti kọ́ náà, ọ̀yà lọ́mọ sá gbogbo wọn wẹ́wẹ́, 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 àyè lọ́mọ sá gbogbo wọn wẹ́wẹ́, àti gbogbo agbára yòókù wò àti gbogbo ẹ̀mí yòókù àyè yòókù wò lọ́mọ sá wẹ́wẹ́. Ìtọ́ sọ pé àyè kìí ṣe tèmi láti mọ ṣe rere, àyè kìí ṣe tèmi láti mọ rógo, láti mọ gbilẹ̀ nínú ògo, ọ̀yà lọ́mọ sá gbogbo wọn pátá ní orúkọ Jésù Kristi. Àyè pátá, àyè dẹ́ mọ kúlù mi dá mọ̀jọ́ lẹ́mi àti bọ́ pátá lọ wọn pátá kò síbi kankan. Àyè kò ìdá wúwo lójú méjì ìdẹ́sẹ̀ dá mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run, ọ̀yà lọ́mọ sá gbogbo wọn, ògo yìí kó sì mọ jẹ́ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Mo kún fún agbára Ọlọ́run alààyè. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run látòkè láti mọ àti gbogbo agbára yàtọ̀ tí bẹ́ẹ̀ ní káwọ́ Jésù. Iná ẹ̀mí ó ń jònú ayé mi ní gbogbo rẹ̀ tí gbogbo àti kọ̀lẹ́gbẹ́ tí kò lódì wọn. Bẹ́ẹ̀ ni àní mo wá tún wá pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Mo tún jágba ní Ọlọ́run àìjù àti wá lọ ní gbogbo ọ̀nà. Àní nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Gbogbo ọ̀nà pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múra àkàndá ni. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, gbogbo ẹ̀mí yòówù kó jẹ́, tó à ń sọ wípé òun ò lè jẹ́ kí n rógo lọ ní tòótọ́. Àní òun ló olùdènà, olùdíwọ́ àbúrò àwọn ọmọ ṣe ní fún mi láti mọ́ lè tayọ, láti mọ́ lè rógo lọ, àbí láti lè já mi wálẹ̀. Idà wúwo gbogbo lójú méjì, àṣẹ ni kì í sábà lọ́mọ sá gbogbo wọn wẹ́wẹ́, nítorí pé Ọlọ́run ló ní ògo àti ẹ̀yẹ. Àní mo dá gbogbo padà sóto pé àní idà wúwo mú lójú méjì, àní ó ti bẹ̀ sá gbogbo wọn wẹ́wẹ́, èmi bẹ̀ sí tayọ ní ògo. Idà wúwo tó ti bẹ̀rẹ̀ sá gbogbo àwọn agbára àti ènìyàn yẹn wẹ́wẹ́, àní nínú ògo tó ká èmi bẹ̀rẹ̀ sí ní tayọ, gbogbo rẹ̀ ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, kò tún sídìí àti ìdíwọ́ kankan fún mi láti mọ tayọ, láti mọ gbilẹ̀ ní ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti òkè wá. Àní iná Ẹ̀mí Mímọ́ àti òkè wá tó tẹ́ mẹ́ ti ṣe tọ́lọ́run àti Jésù Kristi àti gbogbo agbára àti òkè wá. Ó kún ayé mi, ó sì ń jó láìsí mẹ́sẹ̀ rẹ̀. Ó kún ayé mi, ó sì ń jó láìsí mẹ́sẹ̀ rẹ̀. Ti gbogbo agbára tí kò sóro, tí kò dẹ̀gbẹ́, tí kò dẹ̀gbẹ́, tí kò dákàrà, tí kò dáfijọ́ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo ọ̀nà, àìní ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Àìní gbogbo ẹ̀ ní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí tayọ ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ṣe ní ògo, mo bẹ̀rẹ̀ sí lékè sá, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Àní èmi ò tún wálẹ̀ mọ́, èmi ò tún jẹ́ ẹni ẹ̀gàn mọ́, èmi ò tún jẹ́ Jẹ́ni ẹ̀yìn mọ́, èmi ò kò ń jẹ́ aláìní mọ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹ̀mí àní gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù kò wù tó wá jẹ́ àyè tó sọ pé kí ni àní òun fẹ́ já mi wálẹ̀ ni, àní kí n dúró àdúró ògo wá sílẹ̀ lẹ́yìn láti jẹ́ nílẹ̀ yẹn pátápátá, àbí òun tó mi ò ní jẹ́ tayọ kí n rógò kí n rógò rẹ̀ kí n tilẹ̀ kó dẹ kí n mọ fọ́ rógò ni pátápátá. Ìdá wúwo mímú olójú méjì tí ń ṣe dá mùjẹ̀mùjẹ̀ láti ọ̀kẹ́ ọmọ sá gbogbo wẹ́wẹ́, àṣẹ ọmọ sá gbogbo wẹ́wẹ́, ibi ó wà lọmọ sá gbogbo nínú ìdí tó yà lọmọ sá gbogbo wẹ́wẹ́, àìní gbogbo ọ̀nà gbogbo rẹ̀ ní pátá àní ọbẹ̀ sì wá sí mi ṣe fún mi. Àní mo kún fún iná mi màtàgbọ́, àní gbogbo rẹ̀ pátá ọbẹ̀ sì wá sí mi ṣe. Mo kún fún iná mi màtàgbọ́, àní ẹ̀bùn bẹ̀ sí tayọ, àní mo kún fún ẹ̀mọ́ bẹ̀ sí ṣeré, mo kún fún ẹ̀mọ́ bẹ̀ sí pọ̀ ní ògo, àní gbogbo ògo àní bẹ̀ sí nípa agbára àtàṣe lọ ìdè mọ́ ọkọ̀ ayé mi sí, àní mo sì ga, mo bẹ̀ tí mo bẹ̀ ṣe nígbà yẹn mú ní akadá ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò sí ròyìn, tí kò nẹ́gbẹ́, tí kò nákàwé, tí kò náfijọ́ ní gbogbo ọ̀nà. Àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta ìjìgbòlò yìí ní àtàjọ rọrùn tí ń kọlù, tí ń lọ́lù, tí ń jóru teru teru, jẹ́ pé èkéyìí tí a bá kọlù mi, àdé ó bẹ̀rẹ̀ sí ní fọ́ tútú nínú ògo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́. Ìdíwọ́, ìdènà, ìdádúró àti ní akàn kò sí fún mi láti mọ fọ́ ní ògo. Gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára, gbogbo ẹ̀mí tó a sọ pé sọ òun ni olùdíwọ́ bòlùdíwọ́ takò àbí yọlọ́run fún mi kí mọ̀ sí tayọ, àbí kí mọ̀ sí fọ́ ní ògo, àbí kí àti ní ògo kí n dẹni lẹ́lẹ̀, kí wá dẹni tí ọmọ pìtàn ìpè lánàá nígbà kan rí. Ọ̀yá ìdáwó mú olójú mi, ọmọ sa gbogbo wọn wẹ́, bẹ̀rẹ̀ sí sa gbogbo wọn wẹ́ láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run tí gbogbo agbára ti kò wá. Mo kún fún iná ẹ̀mí tó ga tó lẹ́gbẹ́ tó ra àwọn àwùjọ ní gbogbo rẹ̀ ní orúkọ Jésù. Ya ní gbogbo rẹ̀ tí gbogbo àti àbójẹ tó ga tó ta tó lékè tó sì gbilẹ̀ ní ògo ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, àní ẹ̀mí ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Ya mo di àpáta jìgbòlù iná àtàjọ dodo, àyè tí ń kọlu, àyè tí lọ́ọ̀lù tí jòrò tó kọjọ ìjẹ́ gbogbo tó bá kọlu òdi fífọ́ tuntun láì ní àtúnṣe kankan ní gbogbo ọ̀nà. Àní mo ti kò sí jẹ́, kò sí jẹ́, kò sí jìnnà láti mọ fọ́ ológo, àyè láti mọ ṣe rere pátápátá ní orúkọ Jésù. Àyè ilé ìgbìmọ̀ àti ọkọ̀ ayé mi ó sì jòrò tí gbogbo àti mo tún jágbọ́n mo tún pọ̀ sí agbára tẹ̀síwọ́n. Gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yóò òwú kó jẹ́ àìtọ́ aṣọ pé àìní kò sí tọ́jọ́, àìní òwú ní ìdíwọ́ ìdílé àtakò àti olùyẹ Ọlọ́run fún mi láti mọ ta, láti mọ orógùn, láti mọ ṣeré. Ó di kọlù, ó di lọ fún, ó sì jẹ́ òtún gba ìdá wúwo mímú olójú méjì ènìyàn kì í ṣe ìdá mùjẹ̀mùjẹ̀. Ọbẹ̀ ìsá gbogbo ẹ̀, ọmọ ìsá gbogbo ẹ̀, ọmọ ìsá gbogbo ẹ̀, ẹ̀yà bẹ̀ ìsá gbogbo ẹ̀, ẹ̀yà ọmọ ìsá gbogbo ẹ̀, ẹ̀yà ọmọ ìsá gbogbo ẹ̀, ọmọ ìsá gbogbo ẹ̀ dàdú orúkọ Jésù. Ètò pé gbogbo ògo yìí jẹ́ tọ́lọ́run alààyè, àìní gbogbo ọ̀nà, àìní gbogbo tó ga yọ, àìní ní mẹ́ta gbọ́ Ọlọ́run alààyè láì kò síbi kan, àìní orúkọ Jésù Kristi. Mo jẹ́ àpáta ìdìbò láti àjọ òdòdó, àìtí kọlù tí lọ́ọ̀rù tí jòrò tó ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè àtorí tẹ̀mí mọ́ wà ní gbogbo ọ̀nà. Èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Àní kò tún sí ìyọnu àbí ní àbíjì wa ìtàkùn fún mi mọ́. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni, agbára kágbá yòókù, ẹ̀mí yòókù kò tún sí láti lè mọ ṣe ìdíwọ́ àtìlẹ́ fún mi, láti mọ ta, láti mọ gbilẹ̀ lọ́wọ́, láti mọ ṣe rere, àní láti mọ gbòòrò nínú ògo èyí, àbí láti lè já mi wálẹ̀ mọ́. Ẹnikẹ́yìí, àní gbogbo ìdá wúwo mímú olójú méjì ni. Ọ̀yá gbogbo ẹnikẹ́ni tó bá yọ, tó bá tún fara hàn, tó bá tún gbéra, ọ̀yá kọ́ bẹ̀ jí fí lọ́bẹ̀ sá gbogbo wọn wẹ́ láì kò sí ibi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkẹ́ tí ò lẹ́gbẹ̀ẹ́ tó lórí ọ̀tún kan àfi tó àfijọ́ àyídé mi àtẹ̀gbẹ́ ó ń ṣòro ayé mi láìsí mẹ́ta tí gbogbo agbára àti àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni mo di agbára náà tàti lọ, mo tún pọ̀ sí agbára àti lọ ní gbogbo ọ̀nà. Àyídé nínú ẹ̀mí ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run. Mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Àyè mi ò sí jẹ́, mi ò sí jẹ́, mi ò sí jẹ́ láti mọ fọ, láti mọ ta, láti mọ gbìnà, láti mọ ṣe rere nínú ògo. Àyè ní gbogbo ọ̀nà, àyè mo kún fún iná ẹ̀mí àtàgbọ̀rọ̀ Ọlọ́run aláṣẹ. Àyè mi ó kọ́ ẹ̀yìn mo sì jọ́ mo sì lágbára àti mo tó pọ̀ sí agbára àti lọ. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yóò kọjá, gbogbo ẹ̀mí yóò kọjá sọ pé àyè kò sí tọ́jọ́ pé àyè owó òní gbà ìgbé ìgbé ọmọ ìwọ ọmọ jẹ́ ìjìwà ìjìnlẹ̀ fún mi àbí yọ̀lọ́ fún mi láti mọ gbèrò ilá ìdá wúwo mímú lójú méje. Ọbẹ̀ sísá gbogbo wẹ́wẹ́, ọbẹ̀ sísá gbogbo wẹ́wẹ́, ọbẹ̀ sísá gbogbo wẹ́wẹ́, àní ọbẹ̀ sísá gbogbo dànù wẹ́wẹ́ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Àní mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbẹ̀rù jìnnìjìnnì mi ní Ọlọ́run aláṣẹ. Mi ò ṣe yọ lọ́dún mọ́, àní mi ò ṣe dádúró mọ́, mi ò ṣe dínnára mọ́, mi ò ṣe gbógun tì mọ́ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run, yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run láyé àti láyé lórí àṣẹ mi nípa agbára àti àṣẹ orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga jùlọ, tó tóbi ọtí ń ṣe agbára Ọlọ́run rẹ̀ àti ti gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ ó ń jò nínú ayé mi láì sinmi àti láìsẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ní ọ̀tun, gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi, ó di dídá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi, àyè tá a ti gbẹ́sẹ̀ lé ní àbí tá a jí lọ ní tẹ̀lé-tẹ̀lé, gbogbo ó di dá padà fún mi. Gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìgbàanì tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tó kù tiẹ̀, gbogbo tí ó jẹ́ pé ó jẹ́ ìtọ́jú àwọn ogún mi rẹ̀, gbogbo ẹ̀ ó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Nínú ògo, nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, nínú ìtura, gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Èyí tí kò ṣe ìnira àti ìdíwọ́ àtakò kan fún mi láti máa ṣe rere. Gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun fẹ́ dìde ìyọnu àbí ìnira àbí àtakò fún mi láti sọ pé kí ni kí ògo yẹn kó tún bọ́ sọ́mọ àbí kí n má ṣe rí wọn lò nínú àtàlàáfíà. Idà wúwo múmú mùjẹ̀mùjẹ̀ látòkè Ọlọ́run alààyè wọ lójú méjì ni lọ́mọ sá gbogbo wọn wẹ́wẹ́ láìsí àánú. Ẹni yòówù kó wù kó yàgbẹ́ yòówù kó lọ́mọ sá gbogbo wọn wẹ́wẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run látòkè àtòga tó lè gbẹ tó lè wọ̀ tó lè kàwé tó lè àfijọ́. Àní mo pọ̀ sí ní agbára tí ẹ̀mí Ọlọ́run látòkè tó ga tó lè gbẹ tó lè wọ̀. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo rẹ̀ ó ń jò ní ayé mi ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò ròyìn, tí kò sí ròyìn, tí kò dẹ̀gbẹ́, tí kò lórí wọn, tí kò náà kàwé tó lè àfijọ́ ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà mo tún pọ̀ sí ní agbára ìtàtún lọ, mo tún jẹ́ agbára náà ìtàtún lọ, mo tún pọ̀ sí ní agbára ìtàtún lọ, mo tún jẹ́ agbára náà ìtàtún lọ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni. Gbogbo tí ṣògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí ṣògo mi, ó ti dá padà fún mi ní ọ̀tun ju tàtí wá lọ. Àní gbogbo tí ṣògo mi, mo bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ pátá. Àní wọ́n tẹ̀ mí lọ́wọ́, gbogbo tí ṣògo lọ bí àti orí tàjí náà mi pátá, tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ó ti dá padà fún mi. Gbogbo tí ṣògo àwọn ará àgbà ìtọ́ ẹ̀kú lójú wo tó fi kún ní gbogbo ẹ̀ pátá, àní tí ṣe gbogbo tí ṣe tó gò mí nínú rẹ̀, àní ó ti dá padà ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ ó ti dá padà fún mi ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ ó ti dá padà fún mi ní orúkọ Jésù. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtagbára àti ìrọ̀lẹ́ àtàtìlẹ́yìn ọ̀hún láì mú ẹ̀kan dé, ó bẹ̀rẹ̀ sí dílò fún mi ní àánú gbogbo ọ̀nà, ó bẹ̀rẹ̀ sí dílò fún ní gbogbo ọ̀nà, ó bẹ̀rẹ̀ sí dílò fún nípa agbára àtàṣẹ Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí dílò fún nínú oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè. Gbogbo agbára, gbogbo agbára yòówù kó wù kó jẹ́ ni, àní gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́ ni, gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́ ni, àní tó bá sọ pé òun tó fẹ́ dìde ògo mi àbí dìtẹ̀ mi lọ́nà, àní láti dí mi láti mọ rí ògo yẹn gbà, àbí láti mọ rí ògo yẹn lọ, àbí láti tún jí ògo láti lè gbọ́ ògo yẹn sọ̀rọ̀ lọ́wọ́ mi, idà wúwo múmu olójú méjì, idà mùjẹ̀mùjẹ̀ láti òkè sọ̀rọ̀ ya, ọ̀yá, àyìn lọ́bẹ̀ sá gbogbo wọn wẹ́, lọ́bẹ̀ sá gbogbo wọn wẹ́, lọ́mọ sá gbogbo wọn wẹ́, àìní yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó jẹ́, bí àlọ́mọ sá gbogbo wọn wẹ́ dànù, àlọ́mọ sá gbogbo wọn wẹ́ dànù, àlọ́mọ sá gbogbo wọn wẹ́ dànù, lọ́mọ sá gbogbo wọn dànù, àti ilé àtọ̀ àti gbogbo agbára, àlọ́mọ sá wẹ́ dànù ní orúkọ Jésù. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbọ́ Ọlọ́run alààyè, gbogbo tí ṣògo mi, àní ó ti dá padà fún mi, gbogbo tí ṣògo mi, ó ti dá padà fún mi, àní gbogbo tí ṣògo àwọn ẹ̀wọ̀n tí ó yẹ kúrò tí gbogbo ó ti dá padà fún mi nínú ayọ̀ tábàtì gbogbo ẹ̀sìn rí wọn lò, ògo sì jẹ́ tọ́lọ́wà rẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódùn tí ń ṣe agbára Ọlọ́run alààyè ni. Tí gbogbo agbára àtọ̀run tó wà ní káwọ́ Jésù, àní mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ó ń jò nínú ayé mi ní àìsí mẹ́sàn-án ní gbogbo ọ̀nà, ní àìmọye ìlọ́po tí kò lẹ́gbẹ́ tí kò lódùn tí kò lákàwé tí kò ṣe ròyìn tán, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní orúkọ ti Jésù Kristi. Ìkórè tó ga tí kò lẹ́gbẹ́ tó lódùn tó lákàwé, mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí. Ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo mèremère, ìbùkún Ọlọ́run alààyè ní ànító, àníṣẹ́kù, àìnípẹ̀kun tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó. Yá ní gbogbo ọ̀nà, àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Ògo tójú ò rí rí, tétí ò gbọ́, tẹnu ò rò rí, ẹni mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Gbogbo ògo tí wọn ò fàyè gba ẹnikẹ́ni nínú ìran mi lọ́pọ̀lọpọ̀, gbogbo àwọn ògo wọ̀nyí ní àìmọye ìlọ́po, àní mo bẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn lò. Gbogbo rere tí wọn ò fàyè gba ẹnikẹ́ni nínú ìran mi ní àìmọye ìlọ́po, àní mo bẹ̀rẹ̀ sí gbé àwọn rere ṣe. Gbogbo àṣírí tí wọn ò fàyè gba ẹnikẹ́ni nínú ìran mi, àní ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí rí àwọn rere gbé ṣe. Ìdíwọ́ ìdènà kò sí fún mi mọ́. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀míkẹ́mìí tó bá sọ pé òun fẹ́ dìde ogun mìíràn sí láti já ìtakò àbí ìdíwọ́ fún mi, idà wúwo, idà mímú olójú méjì, idà mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run ayá, bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pátápátá láì kò síbi kankan. Àìní bí kíbi yòówù kó wù kó, ẹni yòówù kó wù kó jẹ́, bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì o. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tí kò lákàwé tí kò láfijọ́ ni. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tí kò sí tí kò ṣe ti eléyìí tí ajá gbogbo agbára àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà mo tún wá kú dé mọ́ ó ń jò ní ayé mi láìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára tó ga tó tayọ tí kò sí wòtán tí kò sí ròyìn tán. Bẹ́ẹ̀ ni mo pọ̀ sí ní agbára Ọlọ́run ìjà tí wọ́n lọ, mo tún jẹ́ agbára náà ìjà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà. Ìkórè tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, ìkórè tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo pátá mèremère pẹ̀lú ìbùkún Ọlọ́run àti tí kò lẹ́gbẹ́ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n láti tèmi wá ní ànító, àníṣẹ́kù, àìnípẹ̀kun, àní mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ yẹn, àní mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ yẹn, àní mo bẹ̀rẹ̀ sí ròyìn kórè ayọ̀ yẹn kó, àní mo bẹ̀rẹ̀ sí ròyìn kórè ayọ̀ yẹn kó, àní tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, àní nínú ayọ̀, Àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò ṣe. Àní mo bẹ̀rẹ̀ sí rí láì múra kan dání ògo tójú ò rí tẹ́nu ò rí tẹ́nu ọ̀ tí ò gbọ́ rí. Àní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ mi kẹ́yìn, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Ògo tí mo fààyè gba ẹnikẹ́ni nínú ìrànlẹ́ láti mọ̀ ní gbogbo ọ̀nà, gbogbo àwọn ògo yẹn, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò báyìí. Àní oríire tí mo fààyè gba ẹnikẹ́ni nínú àwọn ọ̀rẹ́, àní gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí gbé àwọn oríire gbé ṣe. Aṣọ tí mo fààyè gba ẹnikẹ́ni nínú àwọn ọ̀rẹ́, àní gbogbo àwọn aṣọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní àwọn aṣọ rẹ̀ gbé ṣe. Ní gbogbo ọ̀nà, àní gíga ga, àní mo bẹ̀rẹ̀ sí ní ga ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ìbùkún nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn, àní mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀. Ìtọ́bẹ̀ tẹ́gbẹ́ àìkú ṣe jẹ́ pé àmọye gbá àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní mo bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú rẹ̀ láti gómìnà àgbẹ̀rẹ̀ ayé, èyí títà yẹn wọ́n sì gba ìpadà rẹ̀ tí wọ́n sì kún fún ògo àti inú ògo lọ́rẹ̀ nípa yíyìn nípa ìrírí rẹ̀ tó ga tó lògo jùlọ. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù Kristi, mo kún fún ìdá ìmọ̀ àtàgbọ́ Ọlọ́run alààyè, èyí tó ń jò láti mẹ́sẹ̀ láti kọ̀ láti gbọ́ agbára tó bẹ̀rẹ̀ káwọn Jésù Kristi. Agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀bí yòówù kó wù kó jẹ́, èyí ẹni yòówù kó wù kó jẹ́, tó a tún dìde ogun mìíràn wípé àní òun ò ní dáṣẹ̀, àní idà wúwo múmu olójú méjì mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run alààyè, yà bẹ̀rẹ̀ sá gbogbo wọn wẹ́, yà mọ́ sá gbogbo wọn wẹ́, lọ́mọ sá gbogbo wọn wẹ́, lọ́mọ sá gbogbo wọn wẹ́, àní lọ́mọ sá gbogbo wọn wẹ́ dànù àti àwọn àtìlẹ́ àti gbogbo àgbà àti pé kí wọ́n gbára tó lọ́mọ sá gbogbo wọn wẹ́, ògo torí ògo àṣejẹ́ tó lọ́wọ́ àìní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tẹbí ìwọ ni lọ gba Jésù Kristi lọ́wọ́ Héródù ọba. Ọ̀yá pátápátá gba èmi náà kúrò lọ́wọ́ gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó lè jẹ́ tó ń sọ wípé kí ni èmi ò ní tayọ nínú ògo. Níwọ̀n ìgbà tí ìwọ sọ pé ìwọ dá mi togotogo, tó sọ pé òun já mi wálẹ̀ nínú ògo láti jẹ́ ẹni lẹ́ pátápátá, láti jẹ́ ẹni tó ń jẹ gbèsè, tó ń rárun rere. Níwọ̀n ìgbà tí ìwọ sọ pé èmi ọmọ lékè, èmi ọmọ tayọ sáà ní lójoojúmọ́, yà fàjùlọ rẹ hàn, yà gbà mí pátápátá lọ́wọ́ wọn. Ìdí ni mo ṣe gbóhùn sókè pé Olúwa, iná ẹ̀mí mímọ́ rẹ dà, agbára rẹ dà, ire rẹ, májẹ̀mú rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ àti ọ̀rọ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, yà fi dì mí ní àmúre agbára ọ̀tun. Ní gbogbo ọ̀nà, fi dì mí ní àmúre agbára ọ̀tun pátápátá, fi dì mí ní àmúre agbára ọ̀tun láí àti láíláí, yà kí n mọ̀ borí, kí n mọ̀ ṣẹ́gun wọn ní gbogbo ọ̀nà. Agbára àti ẹnikẹ́ni yòówù kó wù àti ẹ̀mí yòówù kó wù kó lè jẹ́, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, gbogbo ibikíbi tí a bá ti, tí àwọn ẹni bẹ́ẹ̀ búrú àwọn kan yẹn bá wà, tí a bá ti gbúrò ẹni mi àbí tí a ti gbúrò nǹkan tèmi, èrè àsáwọ̀gbẹ́, èrè àsásọ ẹ̀mí nù, èrè àsásọ apá nù, ọ̀yà kí wọ́n bẹ̀ sí sáwọ̀gbẹ́ lọ, kí wọ́n bẹ̀ sí sáwọ̀gbẹ́ lọ, àìláti lọ mọ parun pátápátá yányán, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi láì àti láíláí. Àní kájí akiyọlẹ́nu, akinira, akigbóguntì, akirobisi, akidítẹ̀mọ́, akidínàdé, akitakò láti mọ ṣe rere. Mo ní ní gbogbo ọ̀nà, àìláì àti láì ní orúkọ ti Jésù Kristi àti abẹ tí gbogbo ṣe tèmi, yà ká jẹni tó ń tinú ògo bọ́nú ògo náà lábọ́lá tó sì ń pọ̀ ní èrè tó gbogbo yọmọ kí n kú oore nígbà gbogbo. Ìjọ túmọ̀ sí pé àìnígbà gbogbo ọjọ́ gbogbo, àìní kí n jẹ dáhùn yọmọ yọ̀ fún, yọmọ kí kú oore tó mọ̀ bá mi yin orúkọ, tó mọ̀ dàpọ̀ pé láti mọ̀ bá mi yin orúkọ lógo ṣáájú kébì kí n tó ròyìn oore tí wọ́n ṣe, yẹn pé àwọn oore gbàkọ̀gbì ìtójú òrí tétí ọ̀rọ̀ rí, ìtójú òrí tẹ́nu ọ̀rọ̀ rí, ìtétí ọ̀gbọ́n rí, ọ̀yá àdìkọ́bẹ̀rẹ̀ sínú ṣèlú ayé mi kí n jẹ́ tí gbogbo yọmọ kí oríire lọ́tún lóṣì nígbà gbogbo láì àti láíláí kí gbogbo ògo sì mọ̀ jẹ́ tiwọn lọ́run. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run agbanilágbàtàn tí kì í gbani kù síbi kankan, ìwọ nìkan ṣoṣo lágbára tó lágbára láti lè gbani lọ́wọ́ gbogbo àwọn tó lágbára jọ tó pé ọ̀rọ̀ rẹ ni wípé kí ni ìwọ gba àwọn alálágbá kúrò àwọn tó lágbára jù wọn lọ pátápátá ní orúkọ Jésù. Ọ̀yá gbà mí, ayé rẹ kó lọ gbogbo agbára àti ìjọba àti ẹbí kó wù kó wù kó ṣe àdé yìí kó wù kó yá àti olómọ pẹ́ adé alágbára tí wọ́n kì í ṣọ́lọ̀ tí wọ́n pẹ́ tí wọ́n pẹ́ tí wọ́n pẹ́ tí wọ́n pẹ́ ọ̀yá gbà pátá kó lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àyè fún mi níṣẹ́ pátá lónìí pátá ní orúkọ Jésù. Ìdí ni mo ṣe ń ké o bàbá àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbà tí gbogbo àṣẹ ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, ọ̀yá fi dì mí ní àmúrẹ́ tó pátá, àní fi dì mí ní àmúrẹ́ tó pátá, ọ̀yá fi dì mí ní àmúrẹ́ tó pátá, àní fi dì mí ní àmúrẹ́ tó gbogbo ọ̀nà pátápátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní kí bọ̀ borí nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀tún náà tún ní rere, gbogbo tí ń ṣe ogun agbára àtijọba àti ẹ̀mí kẹ́mi yóò kó jẹ́ tó lè mọ ipa ẹni àti ẹni yóò kó jẹ́ tó lè mọ ipa ẹni ìdíwọ́ ìdènà àtakò láti mọ̀ tẹ́ láti mọ̀ gbòòrò láti mọ̀ gbòòrò láti mọ̀ fọ̀ nínú ògo ṣe ó àní láti mọ̀ gbòòrò rẹ̀ mú àti mọ̀ àwọn ṣẹlẹ̀ ayé mi ṣe ní orúkọ Jésù. Àní Láì àti láíláí àti ìbá gbogbo tí ń ṣe tèmi nígbàkúgbà níbikíbi níbi gbogbo yòókù àì tí wọ́n bá ti gbúròó mi àì tí wọ́n ti gbúròó kó ṣe gbogbo àwọn ẹnìkan ẹni búburú sátánà tàbí káìjọba okùn ni èrè àsáwọ̀gbẹ́, èrè àsásọ ìbínú, èrè àsásọ àkọ́bẹ̀ ṣiṣẹ́ báyìí ní orúkọ ti Jésù rẹ̀ ṣe ètò ìpá ọ̀rọ̀ sáà pé àní wọ́n yọ náà kan wọ́n sì sàdọ́dọ̀ méjì ṣe àì gbogbo bí kíbi tí a ti gbúròó mi àti tí a ti gbúròó ohun kan ṣe tèmi ṣe gbogbo àwọn ẹni búburú, àwọn ká ènìyàn ní búburú, àwọn ẹni búburú, àgbà búburú gbogbo ni àìkọ́bẹ̀ sáwọ́gbó, àìkọ́bẹ̀ sáwọ́gbẹ́, àìkọ́bẹ̀ sá eré àsásọ ẹ̀mí, eré àsásọ apáṣọ, eré àsásọ ẹsẹ̀ ní orúkọ Jésù Kristi. Ògo yìí kó sì bẹ̀jẹ̀ tirẹ̀ àní láì àti láíláí àti ẹ bá ti gbogbo ṣe tèmi yá kájí a kì í yọ lẹ́nu, a kì í nílára, a kì í gbógun tì, a kì í dènà dè, a kì í dé láti ṣe, láti mọ láti mọ gbilẹ̀ ní ògo ní orúkọ ti Jésù Kristi. Olúwa, àìrí àti ẹ bá gbogbo ti ṣe tèmi yá kájẹ tí gbogbo yọmọ kí kú òde tí wọ́n mọ yọ ayọ̀ rere fún, tí wọ́n bá mi yọ orúkọ ológo kí ẹ̀mí kẹ́kí tó lè orin tí wọ́n ṣe. Bàbá ìtí ọ̀sán pé nígbà gbogbo gbogbo yá kì í jẹ tí kì í àìtí gbé òrèrè ṣe tí ń ta tí ń làlùyọ nígbà gbogbo, àìtí ire wọlé fún lójoojúmọ́, àìtí gbogbo òrèrè bẹ́ẹ̀ sọ àṣìmúṣẹ, àìtí bẹ́ẹ̀ sì ń ga ní gbogbo ọ̀nà ní ọ̀tún ní ọ̀tún dédé nínú ògo tuntun yọ̀tún pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ ìwà àti gbogbo ògo sì mọ̀ jẹ́ tìrẹ. Bàbá òṣìṣẹ́ nítorí pé èyí tìrẹ bẹ́ẹ̀ ògo ni forúkọ rẹ àní fúnpọ̀ tí ìbílẹ̀ àmúra agbára pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, ìwọ tí kì í wo àwọn tirẹ̀ níran, tí bí ọ̀rọ̀ ni pé ẹ ké pè mí, èmi ó sì gbọ́, èmi ó sì gbà yín. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Èmi ké pè ọ́, Ọlọ́run, ìwọ ló ní ẹ ké pè mí, ìwọ ó sì dáhùn. Ìyé mi ké pè ọ́, Olúwa, súre sínú ayé mi, Ọlọ́run ẹ súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, kí n bọ́ pátápátá. Iṣẹ́ mi, ilé mi, aya àtàwọn ọmọ àgbò ṣe mi kó bọ́ pátápátá lọ́wọ́ gbogbo agbára, lọ́wọ́ gbogbo ẹ̀mí, lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni àní tí kí tí ṣe ìdíwọ́ àbìdènà, àní tí mo díẹ̀ lọ láti ṣeré, láti mọ fọ̀rọ̀gbà, láti mọ tàbí ògo, àbí tí mo fẹ́ tí mo jáde wálẹ̀, àní láti rí ògo wá sí dẹni lẹ́ pátápátá. Ẹ̀yà kí n bọ́ pátá ní gbogbo ọ̀nà. Ọ̀yà kí n mọ tún ògo bọ́dọ̀ ògo, kí n mọ tún ìgbéga bọ́dọ̀ ìgbéga. Idà wúwo múmú olójú méjì dídá mujẹmujẹ ni. Ọ̀yà kó bẹ̀rẹ̀ sí sa gbogbo àwọn agbára yẹn pa, kó bẹ̀rẹ̀ sí sa gbogbo àwọn ènìyàn pa, kó bẹ̀rẹ̀ sí sa gbogbo ẹ̀mí yẹn pa. Ìyẹn pé láì àti láì ẹnìkan ló gbé agbára àbí tíjọba kan kò tó gbọdọ̀ sí láti mọ dá mi dúró, láti mọ tayọ, láti mọ gbilẹ̀, àbí láti sọ pé wọ́n mọ̀ mú wálẹ̀ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, ìwọ ló sọ wípé ẹ ké pè mí, èmi ó sì gbọ́, èmi ó sì dá yín lójú gbogbo tí ẹ fẹ́, èmi ó sì ṣe fún yín. Ó yá, ẹ̀jẹ̀ mi gbóhùn sókè ní òní bàbá, ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ó yá, àìtí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ó yá, kí n bọ́ pátápátá lọ́wọ́ gbogbo ẹ̀mí, kí n bọ́ pátá lọ́wọ́ gbogbo agbára, àì kí n bọ́ pátá lọ́wọ́ gbogbo tí ń ṣe àìní agbára yòókù àtẹni yòókù òwú kò ṣe. Àì tí wọ́n sọ pé èmi ò ní ta, èmi lógo, èmi ò ní ṣe rere. Àì tí wọ́n sọ pé àìní àwọn òbí wọn láti mọ jẹni lẹ́lẹ́, ẹni ẹ̀ka, ẹni ẹ̀dùnkọ́, ẹni òṣè, ẹni gbèjẹ gbèsè tí ní ò lè bá nígbà gbogbo. Ó Olúwa bàbá, ìgbà kún fún náà máa já súre fún sọ̀rọ̀ àtàgbọ́sẹ̀ mi pátá kí n bọ́ lọ́wọ́ wọn. Àì ìdá wúwo gbogbo lójú méje ẹ̀yìn mùjẹ̀mùjẹ̀, àìkọ́bẹ̀ sá gbogbo ẹ̀ báyìí, àìkọ́bẹ̀ sá gbogbo ẹ̀ pátá, àìkọ́bẹ̀ sá gbogbo ẹ̀ pátá, àìkọ́bẹ̀ sá gbogbo ẹ̀ pátá ní orúkọ Jésù. Nínú ògo tó ga jù, àkíbẹ̀ sí ní fún wọn. Àì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní orúkọ Jésù, àkíbẹ̀ sí ní tayọ, àkíbẹ̀ sí ní lékè sáà, àkíbẹ̀ sí ní pọ̀ ní ògo, ìrẹ́ pátá kó bí wá sí ìmúṣẹ fún láìmúra kẹ̀dá ni. Àní gbígbòrò kí mo gbòòrò nínú ògo tẹ́ kí mo ta ní ògo, àṣírí tó ga jù kó bẹ̀ sí jẹ́ tèmi. Gbogbo tí ṣe rí ayé pátá kó bẹ̀ sí wò dá kí bẹ̀ sí pọ̀ ní ìbùkún rẹ̀ àti gbéga tó ga jù. Ọba súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìdùsẹ̀ kú kí Jésù lè padà wá sílé Ísírẹ́lì láti wá gbilẹ̀, láti wá mọ orógo rẹ̀ lò. Ọ̀yá, idà wúwo múmú olójú méje ni tí ń ṣe dá mujẹmujẹ látọ̀dọ̀ rẹ wá ni. Ya kó bẹ̀rẹ̀ sí sá gbogbo agbára, kó bẹ̀rẹ̀ sí sá gbogbo ẹnikẹ́ni yòówù, kó bẹ̀rẹ̀ sí sá gbogbo ẹ̀mí yòówù kó wù kó jẹ́, tí wọ́n pé kí ni wọ́n dúró wípé kí èmi ò ní tayọ, èmi ò ní rógo, èmi ò ní ṣe rere. Tí wọ́n dúró wípé kí ni àní èmi ó já wálẹ̀, èmi ó dẹni ilẹ̀ pátápátá, ẹni yẹ̀yẹ́, ẹni ẹ̀gàn, ẹni tó ń tinú wàhálà kan bọ́nu, ẹni tó ń tinú ìdààmú kan bọ́nu wàhálà ní gbogbo ọ̀nà. Àní idà wúwo mújẹ kó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn báyìí, kó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn báyìí. Nínú ògo tó yẹ kí n bẹ̀rẹ̀ sí ń tayọ, nínú ògo tó yẹ kí n bẹ̀rẹ̀ sí ń gbóòrò rere ṣe, nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, àti kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún rẹ̀ láti mọ mú kí ògo yìí kó tó mọ jẹ́ bó jẹ́ tiẹ̀ yàtọ̀ wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì.
Ọlọ́run ẹlẹ́dàá, ire rẹ ni mo béèrè fún. Ẹ̀mí àwọn wòlíì, ire rẹ ni mo béèrè fún. Jésù Kristi olùgbàlà, yà súre sínú ayé mi, ẹ sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, ayérayé, ó yá, àní idà wúwo múmú olójú méjì ní tí í ṣe idà mùjẹ̀mùjẹ̀ ni. Ó yá, kó kọjá lọ báyìí, gbogbo ibikíbi tí agbára gbogbo yòówù wà, àní ẹnikẹ́ni yòówù yòówù kó wà, ẹ̀mí yòówù kó wù tó wà, àní tó dúró wípé kèmí kí n mọ́ tayọ, kí n mọ́ ṣeré, kí n mọ́ rògo, àti sọ pé àní òun mọ̀ jẹ́ èmi kí mi ọmọ kí n jẹ́ ní lẹ́sẹ̀, àní tí kí n jábọ́ kó ní ògo bọ́ sílẹ̀ lẹ̀, àní jẹ́ ní tó rà yìí tó jẹ gbèsè tí ó lè bá, tí ó lè tí ó mọ̀ bá, tí ó lè bá, ó yá, àní kó bẹ̀ sáwọ́ báyìí, àní kó bẹ̀ sáwọ́ báyìí, àní kó bẹ̀ sáwọ́ báyìí, àní kó bẹ̀ sáwọ́ láì sẹ́ni kó bẹ̀ sáwọ́ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi, sọ̀rọ̀ agbára sọ ayé mi nínú ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìtí ẹnikẹ́ni àti agbára kan kì yóò lè ṣe àyè láti lè dábì, láti mọ, láti mọ gbìn, láti mọ fọ ológo. Ìtòpọ̀ ọ̀rọ̀ rẹ̀ ni pé ìwọ dàbí togotogo ni, àní èmi ọmọ lékè sáré orí èmi ọmọ jẹ́ gbà gbogbo ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sọ̀rọ̀ sọ̀rọ̀ agbára súre sọ̀rọ̀ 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 ní gbogbo rẹ̀ kí mo tayọ, àì kí mo rógòlò, àì kí mo gbilẹ̀ lórí, àní ìrẹ́ pátá kó mo wá sí mi sẹ́yìn múra kan jẹ́ gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀mí òkùnkùn tó a sọ pé kò sí tọ́yọ ẹ̀yà ìdààmú owó mú òmùjẹ̀mùjẹ̀ orí kọ́ bẹ̀ sa gbogbo wọn wẹ́, kọ́ bẹ̀ sa gbogbo wọn wẹ́, kọ́ bẹ̀ sa gbogbo wọn wẹ́, kọ́ bẹ̀ sa gbogbo wọn wẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́dàá ọ̀run òun ayé àti gbogbo tó wà nínú rẹ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ó yá, kí ibẹ̀ sí ní pọ̀ ní bùkún, kí ibẹ̀ sí tayọ inú rere. Ilẹ̀ gbogbo, ó yá, kó bẹ̀ sí mú àsùkọ̀ jáde fún mi láti ibi gbogbo wa, àní kí n mọ gbòòrò, kí n mọ gbilẹ̀, yẹn pé kí n mọ gba ire, kí n mọ gbàrún láti gbogbo wa, kí wá jẹni tó ń gbòòrò, tó ń pọ̀, tó ń ga nínú ògo, nínú rere gbogbo, tó sì ń lékè sáà, tó sì ń ta, tó ń borí ní gbogbo ọ̀nà. Gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù tó sọ pé kí ni àwọn ò ní gbà, àwọn ò ní gbọ́, tí wọ́n sọ pé àwọn ọmọ jẹ́ ìdíwọ́ àbíjọ fún mi láti mọ ta, láti mọ gbilẹ̀, láti mọ kó ògo kó jẹ́ tirẹ̀, kó ìdáwó mímú ojú olójú méjì ní amújẹmíjẹ, kó bẹ̀ sa gbogbo wọn báyìí, kó bẹ̀ sa gbogbo wọn pa láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé àti gbogbo tó wà nínú rẹ̀, ìwọ lèmi ké pè ó ní orúkọ yà, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yà, nínú ògo tó ga jù, àìkí bẹ̀rẹ̀ sí ní gbọ̀rọ̀, àìní ògo tó kí bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ láti gbogbo wa, kí bẹ̀rẹ̀ sí ní gbàrí ilẹ̀ gbogbo yà bẹ̀rẹ̀ sí mú àsìkò àjáde wá fún mi. Ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ògo yà ṣí fún mi kó ṣí lórúkọ Jésù Kristi. Ilẹ̀kùn gbéga yà kó ṣí fún mi lórúkọ Jésù wà bá tó fi jọ lọ. Àìní láti gbọ́ kí bẹ̀rẹ̀ sí ní gba, kí bẹ̀rẹ̀ sí ní gba ìbùkún, gbéga, ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi, ìṣeré kó bẹ̀ jẹ́ tèmi, ìṣeré kó bẹ̀ jẹ́ tèmi, àlùyọ àìní kó bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àìkí mọ tinú ògo bọ́nù ògo, ní gbéga bọ́nù ní ìṣeré bọ́nù ìṣeré rere, àìní gbogbo ọ̀nà àìkí bẹ̀rẹ̀ sí ní lékè sáà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìkí bẹ̀rẹ̀ sí ní ògo lórí gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìkí bẹ̀rẹ̀ sí ní tayọ sá nígbà gbogbo, àìkí ire àtàwọn kó sì mọ̀tọ̀ nígbà gbogbo. Ya gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòókù, gbogbo ẹ̀mí kẹ́ni tó wá sí pé kí ni àwọn ò ní gbà, àwọn ò ní gbọ́, àní àwọn làwọn ọmọ jẹ́, àní olùdàdúrà àlùfọ́ kókó sọ àbí láti mú wálẹ̀ ni. Ya idà mùjẹ̀mùjẹ̀ wúwo Olódùmarè látòkè látòkè máa ní. Ya kọ́ bẹ́ẹ̀ lọ́mọ sa gbogbo wẹ́, lọ́mọ sa gbogbo wẹ́, ya kọ́ lọ́mọ sa gbogbo wẹ́, ya lọ́mọ sa gbogbo wẹ́, àyè lọ́mọ sa gbogbo wẹ́ láì kò síbi kankan ní orúkọ Jésù. Agbára yòówù kó lè jẹ́, ẹni yòówù kó wù kó lè jẹ́, ẹ̀bí yòówù kó ya ìdáwó múmú jẹ̀mùjẹ̀ láti lọ́mọ sa gbogbo wẹ́ báyìí, láì sẹ́ni kan lọ́mọ sa gbogbo wẹ́ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Ya àìní gbígbẹ̀ sí gbilẹ̀ kí n sáà mọ̀ gbòòrò kí n mọ̀ ta inú ògo nípa èrè rẹ bàbá àní mo ti kẹ́ súre mi sọ̀rọ̀ àgbà sọ̀rọ̀ súre mi ẹlẹ́dàá ọ̀run àtayé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé, ẹni tó ní gbogbo ògo àti tí kì í pín ògo pẹ̀lú, tí kì í fi ìyìn rẹ̀ fún gbẹ, tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ, ó súre, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ó súre, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, nínú ògo tó ga tó tẹ̀ tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Nínú ògo tó ga tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Nínú ògo tó ga tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Nínú ògo tó ga tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, gbogbo rẹ̀ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Nínú ògo tó ga tó tayọ tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, ilẹ̀kùn oore pátá ó ṣí fún pátá, ẹnikẹ́ni ò sì lè tì í. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀míkẹ́mi tó a sọ pé òun fẹ́ jẹ́ òun ni àwọn jẹ́, àwọn dìde, àwọn wà láti tì í àbí láti gbé ìgbésẹ̀ ibi láti bàjẹ́. Ó yá, idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì ni. Ó yá, lọ mọ́ sá gbogbo wọn pa láì sí àánú àti ilé àtúnà àti pẹpẹ, lọ mọ́ sá gbogbo wọn pa, àì lọ mọ́ sá gbogbo wọn pa láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ògo tó di gbogbo ògo àti ìyìn, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹ, tí kì í fi rẹ̀ fún gbogbo ẹni. Ọlọ́run àní agbanilágbàtí sọ Ọlọ́run àwọn ogun tí gbanilágbàtí láì kó sí gbogbo ògbéni àti gbogbo tí kì í jẹ́ kí tẹ́rù bá ní níjà ni. Àní ó súre tí wọ́n sọ àgbà sínú ayé mi. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti gbogbo tó wà nínú rẹ̀ ni. Àní ó súre sọ àgbà sínú ayé mi. Ọlọ́run tó ń jẹ́ èmi àdé mọ́sẹ̀mí tó jẹ́ èmi mọ́sẹ̀mí, àní ó súre sọ àgbà sínú ayé ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni. Àní mo wọnú ògo àti ìṣeré mi lọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo. Mo bẹ̀rẹ̀ sí lékè sá. Àní gbogbo ilẹ̀kùn oore pátá, àní ó ṣí fún mi nínú ògo. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Gbogbo ilẹ̀kùn gbogbo, àní ó ṣí fún mi nínú ògo. Mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí ní ta ní orúkọ Jésù Kristi. Àní ní gbogbo ọ̀nà, àní ilẹ̀ gbogbo ó bẹ̀rẹ̀ sí mọ́ sọ̀kọ̀ jáde fún mi. Ọ̀run ṣe rere gbogbo ó ṣí fún wa ní orúkọ Jésù Kristi. Oríire gbogbo àní ó dìrọ̀ fún láti ṣe. Gbogbo rẹ pátá àní ó dìrọ̀ fún láti mọ̀ mú àmúṣe pẹ̀lú ògo tó ga ní ògo. Gbogbo rẹ pátá ó bẹ̀rẹ̀ sí bá ṣe mú ṣe láti fi gbogbo adigun mẹ́rin àgbáyé. Mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ gbàkọ̀gbì tó ga tó ta tó lẹ́gbẹ́ tó lójú wọn, ètò lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀mí kẹ́mi yóò kó láti pé kí ni òun ní olùtakò àbí olùdó àbòdè nana, àní pé láti já mi wálẹ̀ pé kí wọ́n ṣe rí bẹ́ẹ̀, kí wọ́n ṣe rógun yẹn lò, àbí kí n jẹ́ nílẹ̀, kí n jẹ́ nílẹ̀, àbí kí n má ṣe ga, kí n má ṣe ayọ̀ ni. Idà wúwo mímú olójú méjì, mọ́ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé lọ́mọ́sá gbogbo wẹ́wẹ́. Àyídá olójú méjì mùjẹ̀mùjẹ̀ láti ọ̀run àní orúkọ Jésù yá lọ́mọ́sá wẹ́wẹ́. Àìrí ẹni yòówù kó wù kọjá àti ilé àtúnṣe àti gbogbo agbára àti pé gbogbo lọ́mọ́sá wẹ́wẹ́ pátá. Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni tó sọ pé àní kò sí tọ́jọ́ sẹ̀, àní owó nígbà wọ́n mọ̀ já mi wálẹ̀ níṣẹ́, àbí òun mọ̀ wò ní jẹ́ kí n ga kí n tayọ, kí gbogbo ìjà àti Ọlọ́run kó wá sí mi ṣẹlẹ̀ kí wọ́n fọ́ ní ògo ni. Àní lọ́mọ́sá wẹ́wẹ́, idà mùjẹ̀mùjẹ̀ lọ́mọ́sá gbogbo wẹ́wẹ́. Àyè agbára yòókù kò jẹ́ èmi ẹnikẹ́ni yòókù kò jẹ́ èmi kò ibi yòókù kò àní idà wúwo lójú méjì ni idà mùjẹ̀mùjẹ̀ náà lọ́mọ́sá wẹ́wẹ́ láìsí àánú, ní lọ́mọ́sá wẹ́wẹ́ láìsí àánú, lọ́mọ́sá wẹ́wẹ́ láìsí àánú, tó pé èmi ò ṣe jáde, mi ò ṣe jẹ́, mi ò ṣe jẹ́ lọ́mọ láti lọ́mọ tó pé Ọlọ́run tó ní gbogbo ògo ló gbẹ̀mí ga ló ṣùṣù lọ́sàn àgbà sọ èmi ọ̀rọ̀ mi sì dayọ̀ nígbà ó sì mọ̀ dayọ̀ mi ó sì mọ̀ kí mọ̀ dayọ̀ sáré lójú ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi láti ibi gbogbo wá, ẹ gba ọ̀tun agbára, ẹ gba ọ̀tun ìmísí àti ìtara àti wá lọ. Ẹ bẹ̀rẹ̀ sí kàn láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo oore táyé mi lò, yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Ibi gbogbo táwọn ẹ̀tọ́ mi wà, ẹ bẹ̀rẹ̀ sí làbẹ̀ kọjá, kẹ́sì mọ́ gbà wọ́n jọ wá fún mi láti mọ kó wọn lé mi lọ́wọ́. Gbogbo àwọn olùrànlọ́wọ́ mi, àwọn olóore, àwọn aláàánú mi, ibi gbogbo tí wọ́n wà, ẹ lọ bẹ̀rẹ̀ sí mú wọn wá fún mi. Ẹ lọ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí mú wọn wá síbi gbogbo tí wọ́n wà láti mọ̀ ṣe mí lóore. Kíbikíbi bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni tó wá sọ pé sọ, àní òun ni ẹni bí irun búburú wọn ká ẹni ẹni àtakò àbí ìdíwọ́ ni. Ọ̀yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣubú lu idà wúwo múmú mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run alààyè láti mọ kí, láti mọ bọ́ sí, láti mọ parun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi pátá gbogbo. Ó àní orúkọ Jésù Kristi, ẹ̀yà gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, pè mí, ire májẹ̀mú àti ìṣeré wa gbogbo. Ẹ lọ bẹ̀ sí kọjá lọ, ẹ bẹ̀ sí ibi tó bá kẹrì mọ́ gbà fún mi. Ibi gbogbo tẹ̀tún ẹ lọ sí làbẹ̀ kọ́, ẹ bẹ̀ sí gbà fún mi. Ẹ bẹ̀ kàn mí láti mọ gbà yìí, láti mọ gbé, láti mọ gbé, láti mọ kọ́ ìtọ́ mi lọ́wọ́. Ẹ gba ọ̀tun agbára, ẹ gba ìmísí ọ̀tun, ẹ gba ìtara ọ̀tun àti wá ní orúkọ Jésù. Ẹ ká gbogbo ibikíbi táwọn ẹ̀tọ́ àti mọ ẹ bẹ̀rẹ̀ sí gbà àwọn jọ fún mi ṣe. Àdékọ́ gbogbo tí ṣe àwọn ògo àti mọ ẹ bẹ̀rẹ̀ sí gbà àwọn jọ fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tẹ́yẹ mi nù láti mọ gbogbo ilẹ̀, láti mọ gbogbo, láti mọ tani ògo, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo ibikíbi tí àwọn olùrànlọ́wọ́, àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ àti àwọn agbérí sókè mi sẹ́, agbérí mi sókè ní ibikíbi tọ́lọ̀ tí wọ́n ti tó kalẹ̀, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn lọ mú wọn níbi tí wọ́n wà láti mọ darí wọn sọ́dọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí fi wọ́n mọ̀ láti wá pọ̀ dé mi, àti láti bọ̀ rẹ̀ láti mọ̀ ṣe mi ní gbogbo ọ̀nà, ya kí n bẹ̀rẹ̀ sí, kí n bẹ̀rẹ̀ sí pọ̀ ní ogun, kí n bẹ̀rẹ̀ sí ṣe rere. Oríire gbogbo táyì mi àkọ́bẹ̀ sí mi láì múni akẹ́kọ̀ọ́ ní àkíbẹ̀ sí pé ní ìbùkún rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni tó a sọ pé sọ àníṣe òun lòdì wò jẹ́ tako àbí yọlọ́dún ni. Ya idà wúwo méjì méjì àìkọ́bẹ̀ sí àwọn àdé ẹ̀bẹ̀ ṣubú lu idà wúwo mímú olójú méjì ni. Ẹnikẹ́ni yóò kò wù kẹjá, agbára yóò kò wù kó jẹ́ àìtẹ́ parí àtakò àbí ju àbí ìdènà àì láti mọ̀ láti mọ̀ ṣe ẹ̀bẹ̀ ṣubú lu idà wúwo mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run alààyè. Àìgbára ẹ̀bẹ̀ ṣe pààrọ̀ báyìí, ẹ̀ ṣubú lu idà wúwo méjì, àìdá wúwo mùjẹ̀ ọbẹ̀ ìṣàgbé wọ́n ṣàgbé báyìí, ọbẹ̀ ìṣàpá, ọbẹ̀ ìṣàpá, àní ẹ̀dí wú ẹ̀dí ohun tí ò sì mọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, ibi yòówù kó wù kó wà, wàhálà tiẹ̀ nù. Orúkọ yòówù kó wù kó mọ jẹ́, wàhálà tiẹ̀ nìyẹn. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Láti àkókò yìí lọ, tí o bá kọ̀ láti jáwọ́ láti tẹ̀lé ọ̀rọ̀ ayé mi, mo gbé idà mùjẹ̀mùjẹ̀ wúwo olójú méjì látọ̀dọ̀ Ọlọ́run, mo gbé sókè, ó bẹ̀rẹ̀ sí sá wẹ́wẹ́.
Pátápátá àti wa ti gbogbo agbára àti pẹ́pẹ́ àti gbogbo òrìṣà rẹ̀ ọbẹ̀ sì sọ wẹ́wẹ́ láì sí àánú. Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni yòówù tẹ́ ń pè ní ọ̀tá ìṣeré, ọ̀tá ìgbéga, ọ̀tá olùyọ mi, tẹ́ sọ pé èmi ò ní tayọ, èmi ò ní rógo àbí mọ́mọ́ wálẹ̀ sá. Nítorí nígbà tọ́lọ́run ti gbé mi ga, tọ́lọ́run ti mú mi ta, a sì kọ́ wípé kí ni ẹni tọ́lọ́run bá gbéga, ó gbéga nìyẹn. Ọlọ́run ló ní gbólóhùn kẹyìn. Táwa ni ìwọ tó sọ pé tó fẹ́ mọ pínú ògo lọ́wọ́, idà wúwo múmu lójú mi, mo gbé sókè àti ìjà mo jẹ̀mẹ̀jẹ̀, ó bẹ̀ sì sá wẹ́wẹ́ àti ilé àtọ̀nà àti gbogbo agbára pátá gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Yá àyípọ̀ pàṣẹ níbi ọ̀dà lábàá, gbọ́ ẹni yòówù kó wù kó jẹ́, gbọ́ agbára yòówù kó wù kó jẹ́, gbọ́ ẹ̀mí yòówù kó wù kó jẹ́, èyí tó pera ní ọ̀tá ògo àti ìṣerere mi, ọ̀tá ìlú àti ìgbéga mi, ó àyíwọ́ tó pera ní àní alágbára búburú, alágbára kòkòrò ẹ̀mí búburú, ẹni búburú ni àyè láti mọ̀ já wálẹ̀ nínú ògo ni pé kémi kí n bọ́dà kí n mọ sọ́fà kí n mọ jẹ gbèsè kí n mọ̀ sí lébà àyè kí n mọ̀ sí lórí ìṣerere ni. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé idà wúwo múmu olójú méjì mo jẹ̀mẹ̀ lọ́rùn mo gbé sókè yìí o látàkókò yọ ọ̀yá ọbẹ̀ sì sá ọgbà ẹni yòówù kó wù kó jẹ, ibi yòówù kó wù kó wà, àdàgbà yòówù kó wù kó jẹ, òkò yòówù kó wù kó gbẹ jẹ, àní ìdáwó mímú jẹ, àdébí yòówù kó ọbẹ̀ sá ọgbà ní orúkọ Jésù Kristi. Nítorí pé kí ni Ọlọ́run ló ní gbólóhùn kẹyìn, òun ló sì ní gbogbo ògo. Ó ti sọ̀rọ̀, ó ti súre, ó sọ̀rọ̀ àṣàgbà sọ̀rọ̀ ayé mi nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí tayọ. Ó ti kó mi fún ní ẹ̀mẹ́ta, àní ògo mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Èmi ò sí dá wálẹ̀ mọ́, èmi ò sí dá dúró lójú kan náà mọ́, àní mi ò sí dílọ́ láti mọ̀ sí, láti mọ̀, láti mọ̀ gbà, láti mọ̀ pọ̀ ní ògo. Ọ̀yá gbogbo ìwà agbára, gbogbo ìwà ẹ̀mí, gbogbo ìwà ẹnikẹ́ni yòówù kó jẹ́ tó aṣọ pé àní àfogbìjà nínú ọ̀yá idà wúwo múmu olójú méjì mo jẹ iye yẹn. Àní ọbẹ̀ sì ní sàwọ́ báyìí, ọbẹ̀ sì ní sàwọ́ báyìí, àti ilé àtúnṣe àti gbogbo ọbẹ̀ sì ní sàwọ́ báyìí, ẹni yòówù kó ọbẹ̀ sì sàwọ́ báyìí, parun ju ojú báyìí pátá, okòtò náfọ̀ àkòtò gbúrò ẹ̀mọ́ lẹ́yìn, àní ilẹ̀ ọbẹ̀ sì gbọ̀n bí ilẹ̀ sì sàwọ́ báyìí, àní ilẹ̀ bẹ̀rẹ̀ sì gbọ̀n pátá, ojú òkú pátá kò lọ́ra yẹn, bẹ́ẹ̀ ni ògo sì jẹ́ tó la lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ó yá mọ́ gbogbo lọ síwájú àti síwájú sí i. Wàá túbọ̀ bọ̀ jẹ́rìí agbára rẹ ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Ìwà láyà tó mọ̀ fi hàn ní ọ̀tun ju àtẹ̀yìnwá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìn, Ọlọ́run kìkì agbára, kìkì ọlá, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú, tí kì í fi rẹ̀ fún ìgbégbé, ìwọ lọba tó ti ń gbògo láti ilẹ̀ wa, tó sì ń jẹ́rìí agbára láti wa, tó fi tóbi láti wa, ní ọ̀tun jẹ̀ tí wọ́n túbọ̀ sọ agbára rẹ kalẹ̀, ní ọ̀tun wá túbọ̀ jẹ́rìí agbára rẹ wá lọ, ní ọ̀tun wá túbọ̀ fi tóbi rẹ wá lọ, ní ọ̀tun wá túbọ̀ darí ètò ìgbà rẹ wá lọ, ó àyè wá túbọ̀ darí ẹnìkan wá túbọ̀ gbàgbó so nínú ẹ̀kọ́ rẹ, nínú orin àtọpẹ́ àti nínú àdá gbogbo, mọ̀ jẹ́rìí ara rẹ, mọ̀ yìn alógo, mọ̀ jẹ́rìí ara rẹ, mọ̀ yìn alógo, mọ̀ jẹ́rìí ara rẹ, mọ̀ yìn alógo, yá mọ̀ gba gbogbo ògo pátá, jẹ́ kí ògo yìí kó sì mọ̀ jẹ́ pátá, ilẹ̀kùn ògo ilẹ̀kùn rẹ báyà kó ṣí pátápátá fún ẹnìkan wá ní ojú àti wá lọ. Àìní nígbà gbogbo àìní wá tún mọ̀ yìn alógo, wá tún mọ̀ gbogbo rẹ̀ ga, ayọ̀ gbàdá kó tó mọ̀ jẹ́ tẹ̀wọ́n jẹ́ kọ̀ọ̀kan wa, àìní ìdùnnú rẹ̀ kó tó mọ̀ jẹ́ kọ̀ọ̀kan wa, ìgbẹ́ kó tó mọ̀ jẹ́ kọ̀ọ̀kan wa, àìní jútà àti wá lọ, àìní ìjọba rẹ, agbára àti àti ọ̀sọ̀rọ̀ rẹ bó tẹ̀ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa oore, nípa ṣe àdúrà dúró rẹ, Olúwa, àìjẹ́ kẹ́ kọ̀ọ̀kan mọ̀ rí ọ, àyìn àwa táwa bí àti gbogbo àti ọgbọ́n ẹnì kọ̀ọ̀kan mọ̀ rí ọwọ́ ìyàdùn rẹ, wọ́n mo wá gbára rẹ, mo fi di ẹnì kọ̀ọ̀kan wa mú, mo fi gbé wa ró, mo gbé lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa lé, kò sì mọ̀ sọ́ọ̀, kò sì mọ̀ gbà, ògo kò sì mọ̀ jẹ́ ìgbà, o ṣé bàbá tó pé ògbàdùn ògo ní forúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó gbọ́ tìrẹ, tó gbọ́ tèmi, tó sì gbẹ́ ẹnì kọ̀ọ̀kan wa pátá, kó lọ gbogbo agbára àti àwọn ẹ̀mí búburú yẹn àti ènìyàn búburú pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. O ṣé atóbi jùlọ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Èyí ìwọ Ọlọ́run ẹlẹ́dàá alágbára jùlọ, ìwọ ọba tó mọ mi, tó sì dá mi, tó sì dá mi ní àwòrán rẹ, tó gbà mí pátá kó lọ gbogbo tí ń ṣe àwọn ogun àti ẹni pé búburú ni, tó gbà mí lọ́pọ̀ gbogbo tí ń ṣe agbára àti ẹni yòówù kó wù kọjá àti ẹ̀mí búburú gbogbo ni. Àyè tó sọ pé èmi ò ní tayọ, tó sọ pé àyè títayọ kì í ṣe tó yẹ mi, àyè tó sọ pé èmi ọmọ já wà nígbà gbogbo, Olúwa ọmọ ṣé o tó pé wọ́n gbà pátá nígbà gbogbo àṣẹ rẹ, àti èmi àti ilé àtúnṣe àti ìránṣẹ́ àṣejọ rẹ pátá ní wọ́n gbà pátá. Bẹ́ẹ̀ ni àìní ìgbà ọ̀tun ló dé bá ayé mi nínú ògo tó àwọn bẹ̀rẹ̀ sí tayọ, nínú ògo tó àwọn bẹ̀rẹ̀ sí gbẹ. Ìwọ dúpẹ́, mo dá gbogbo àṣẹ tó pé pẹ̀lú agbára àtàṣẹ ìwọ gbọ́ ohùn àti ẹ̀bẹ̀ mi. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi ó dọ̀rọ̀ àṣẹ, gbogbo tí ń ṣe agbára àti àwọn ẹ̀mí pátá gbogbo ìdà wúwo, ìdààmú mọ́ lójú mi, ó ti bẹ̀rẹ̀ sí sá gbogbo wẹ́wẹ́. Àìní mi ò ṣe dá dúró, èmi ò ṣe jìnlẹ̀, mi ò ṣe jìnlẹ̀ náà mọ́. Àìní láti mọ tayọ, láti mọ fọlọ́, láti mọ ìgbìlẹ̀ náà ògo, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Títí ayé lè bí ọmọ yàn tí mo gbórúkọ rẹ ga, o ṣé ọba àwọn ọba, o ṣé Olúwa àwọn olúwa, àìmọ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Nítorí pé ìjà dópin, Ogun sì tán, Olùgbàlà jagun mólú. Ayé ẹ hó ìhó ayọ̀, hallelujah. Ògo ni fún Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ayérayé, ẹni tó fún èmi àti ẹ ní ìṣẹ́gun pípé lórí gbogbo àwọn tí wọ́n pera wọn ní agbára, lórí gbogbo ẹnikẹ́ni tó ń pera ẹ ní alátakò orere àṣeyọrí gbogbo gbogbo, lórí gbogbo àwọn ẹ̀mí búburú ní tí ń sọ wípé kí ni kì í ṣe tọ́tọ́ yẹ fèmí àti ẹ láti mọ fọlọ́gbọ́, láti mọ ta, láti mọ ṣe rere. Ọ tó sọ pé àní òun ò mọ já àwa tá a ti wà lókè, òun ó tún mọ já wálẹ̀ sí ní ọ̀tún láti mọ jẹ́ ní yẹ̀yẹ́, ní ẹ̀gàn, ní ẹ̀gàn. Ẹ̀yìn tí mo pìtàn wípé lánàá nígbà kan ní mo tó náà. Ògo ni fún Ọlọ́run Bàbá yẹn tó pé òun ló gbà pátá lórí gbogbo ogun yẹn, fún ìṣẹ́gun tó fún èmi àti ẹ, tó fẹ́ nìkankan wa lórí gbogbo àwọn wọ̀nyí, fún idà wúwo múmú olójú méjì ní tí í ṣe idà mùjẹ̀mùjẹ̀, èyí tó sọ̀kalẹ̀ àyè ipa gbígbóhùn àti ẹ̀bẹ̀ wa láti mọ sá gbogbo wọn pa, èyí tí èmi àti ẹ sì jẹ́ pé ní gbogbo àwọn agbára wọ̀nyí, àwọn ẹ̀mí wọ̀nyí àti àwọn ènìyàn búburú yìí, wọn kò tún ní pàtàkì lórí àìkọ̀kan wa mọ́. Ògo ìyìn láti pẹ́ ní forúkọ bàbá yẹn, nítorí pé èmi àti ẹ a wọnú ẹ̀rí wa lọ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayọ̀ ńlá ló jẹ́ fún mi láti rí wípé kí ni ìyìn ẹ̀kan láàrin oṣù, ìyẹn tí í ṣe 15 oṣù, ó tún ti wọlé dé bá èmi àti ẹ̀yin. Èyí tó túmọ̀ sí wípé kí ni òye ọ̀túnla a tún ti wà nínú ìyìn ẹ̀kan láàrin oṣù. Èyí tí mo sì nígbàgbọ́ wípé kí ni ẹnì kọ̀ọ̀kan yín ẹ ti múra sílẹ̀ gẹ́gẹ́ bí èmi náà ti múra sílẹ̀ láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn. Gbọ́, ọgbọ́n ni. Ó ní, bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Dangote lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Ọgbọ́n tó tún sọ ni, kì í jiyán, kì í jẹ̀kọ, kì í jàmàlà rárá. Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, kì í jẹ̀bà, kì í jẹ̀kọ rárá o. Ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ọpẹ́, ìyìn àtògo ni ó ń jẹ bàbá yẹn, a sì gbọ́dọ̀ fi fún un. Nítorí pé òun ló ní. Nítorí pé kí ni, ká lè mọ ìyìn, ká lè mọ gbéga, kí ògo àti ó lè mọ jẹ́ tirẹ̀, ló sì dé èmi àti ẹ ní àwòrán ara rẹ̀, ló sì dá wa sùn, ló sì fún gbogbo síkà wa láti mọ ṣàkóso rẹ̀. So fún ìdí èyí, mo láyọ̀ àti dúdúdùn láti dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn tó pín mọ́ pé gẹ́gẹ́ bí èmi sì ṣe tán, ẹnì kọ̀ọ̀kan yín náà ti ṣe tán láti yin bàbá yẹn. Èyí tí mo sì tún láyọ̀ àti dúdú láti yin bàbá yẹn lógo torí pé kí ni, ṣáájú ọjọ́ yẹn àti ní ọjọ́ àti lẹ́yìn ọjọ́ yẹn, ní ọ̀tún ní ọ̀tún ní rere, ẹnì kọ̀ọ̀kan máa pọ̀ sí ní ògo, nítorí pé Ọlọ́run alààyè, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́ ní ìṣẹ̀lẹ̀ kan, ó mọ̀ fàyè wa dára rere, ìtólógo tó ga jùlọ, ìtẹ́nikẹ́ni kò sì lè dá wa dúró láti mọ̀ fọ́ lógo. Ìjọ pé kí ni gbogbo ẹnikẹ́ni, ìgbìmọ̀ gbígbọ̀n ìjọba yòókù tó bá sọ pé òun fẹ́ gbé ìgbésẹ̀ bí láti dé èmi àti ẹ dúró, idà mujẹmujẹ wúwo olójú méjì ni, a mọ̀ sá wọn wẹ́wẹ́ láìsí àánú. Àwọn ó sì mọ̀ tayọ, a sì mọ̀ ga sí, a sì mọ̀ pọ̀ sí, a mọ̀ pọ̀ ní ẹ̀rí rere tó lógo jùlọ àti orin ọpẹ́ àti orin ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. So fún ìdí èyí, ẹ jẹ́ ká múra láti yin Ọlọ́run lógo nínú ìyìn ẹ̀kan láàrin oṣù ní ìjọ ọ̀túnla, ìyẹn 15 oṣù ọ̀túnla ní ọbọ̀ sí. So ògo ní fún Ọlọ́run tó kún wọn pé ẹnì kọ̀ọ̀kan wa àti ṣetán fún èyí. Nítorí tó wá dàbí rẹ̀, òun náà ní ìjọba ọ̀run. Àlè ṣe ká mọ́ sọ gbólóhùn kan náà ni, kò sí gbólóhùn méjì ń bẹ. Ìjọba ṣe kí ni, ó ti dé tán. Òpin ayé ṣe kí ni, ó ti dé tán. Bíbọ̀ Jésù Kristi ó ti dé tán. Kì í ṣe pé ń bọ̀ láìpẹ́, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti dé tán ni. Ó ti dé tán ni lọ́wọ́lọ́wọ́ báyìí. So èmi àti ẹ, ẹ jẹ́ ká múra láti pàdé rẹ̀. Ẹ jẹ́ ká ṣetán láti pàdé rẹ̀. Ìgbàkúgbà ló lè farahàn. Ìgbàkúgbà ní fèrè lè dún. Èmi àti ẹ, a gbọ́dọ̀ ṣe lára wọn tí ò ní gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ìdí tó fi jẹ́ pé kí ni, a gbọ́dọ̀ gbọ́ràn sí àṣẹ Jésù Kristi tó sọ pé kí ni, ẹ máa gbàdúrà láì sinmi àti ní àṣálẹ́, àti àṣẹ Ọlọ́run àti Jésù sọ pé kí ni, ẹ má sì jẹ́ kí ìwé òfin kó kúrò lẹ́nu yín, ẹ máa ṣàṣàrò nínú ẹ̀ ní ọ̀sán àti ní òru. Òun ni ó máa ṣe agbára ẹnì kọ̀ọ̀kan wa. Ìdí tó fi jẹ́ pé kí ni, èmi náà tó ń tẹnumọ́ gẹ́gẹ́ bí Paul Apostle sọ pé kí ni, ẹ̀yin ó gba agbára nígbà tí a ká mọ̀ béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ nígbà gbogbo. Jésù náà sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní ẹ kóra jọ sínú yàrá lókè títí tẹ́ yóò fi gba agbára.
Ẹ̀mí Mímọ́. So nígbà tí wọ́n gba agbára ẹ̀mí mímọ́, ìgbà tí wọ́n tó ní àǹfààní àti lè jáde, èmi àti ẹ náà, Jésù, Ọlọ́run jẹ́ kó yé èmi àti ẹ, Jésù jẹ́ kó yé èmi àti ẹ pé kí ni, láìsí ní ẹ̀mí mímọ́ nínú ayé wa, kò ṣeé ṣe fún wa, kò ṣeé ṣe fún wa ni, kì í ṣe pé bóyá kò rọrùn, kò ṣeé ṣe fún wa ni láti lè rin àrìnyege dé ìjọba ọ̀run nínú ayé pẹ̀lú ogun àti ìwọ̀n. Ọgbọ́n ni, ó ní òun rán wa lọ sáàrin àkekèé àti àwọn ẹranko búburú ni, àwọn ẹranko olóró ni, àwọn àmọ̀tẹ́kùn. So nípasẹ̀ ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè borí gbogbo àwọn yìí, Sátánì àtàríkèrè láti lè borí wọn. Nípasẹ̀ ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé wa ní àwọn ẹni bẹ́ẹ̀ búburú wọ́n mọ̀ yọ sí wa lọ́nà kan, wọ́n sì mọ̀ sá lọ́nà méje ní eré àsá ṣoṣo bolẹ̀, eré àsá sọ ẹ̀mí náà. So mọ́ sinmi, mọ́ sàárẹ̀ láti mọ béèrè fún ọ̀tun agbára àti ẹ̀mí mímọ́, láti mọ gbàdúrà nígbà gbogbo, kó sì mọ kíyèsí ìrìn àjò rẹ gbogbo ní gbogbo tó bá ṣe rí wípé kí ni òun fi Ọlọ́run ṣáájú. Mọ́ mọ̀ ṣe ohunkóhun nípa ọgbọ́n, ìmọ̀ àti ìfẹ́ tara rẹ, nítorí pé nípasẹ̀ eléyìí, Sátánì kò ní ráyè ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nípa ọgbọ́n, ìmọ̀ àti ìfẹ́ tara ni, Sátánì àti wọlé sọ́ra ìrọ̀rùn ní ó bá dé o. So mọ́ fẹ́ràn ohun ayé yìí ju ọ̀run lọ. Mọ́ jẹ́ kí ohun ayé kó ọmọ lójú ju ọ̀run lọ. Gbọ́ ọ̀rọ̀ Jésù Kristi, rán mọ́ rántí rẹ̀ nígbà gbogbo. Ẹ kọ́kọ́ mọ́ lépa ìjọba ọ̀run náà, èyí tó kù àfikún ni. Ìrọ̀rùn ni ó sì bá dé. So jẹ́ kí ìjọba ọ̀run kó jẹ lógún ju gbogbo lọ. Ọ̀tọ̀ ni fún èmi àti ẹ láti rógo láyé. Nítorí pé àwọn kan bẹ jẹ́ pé ní èmi àti ẹni wọ́n ń dúró dè láti rógo lò, láti rógo wọn lò. So dandan ni fún èmi láti rógo lò. Ṣùgbọ́n má sọ pé nítorí pé ó ti pé dandan ni fún mi láti rógo lò, ó wá sọ ìjọba ọ̀run nù. Ìjọba ọ̀run ni àkọ́kọ́. Ìjọba ọ̀run ni kí ni o? Àkọ́kọ́. Kọ́kọ́ mójútó ìjọba ọ̀run, ìyókù yẹn ìrọ̀rùn ni ó bá dé, nítorí pé ohun gbogbo ni ṣíṣe fún Ọlọ́run. Bí a ṣe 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 léyìí, ó ti dára fún ẹnìkọ̀ọ̀kan wa, yóò tún máa dára fún wa sí ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ ẹnìkan wa lọ́wọ́. Ìyìn ẹ̀kan láàárín oṣù èyí tí ó ti wọlé tán, ìyẹn ní ọ̀túnla ni. Kó tó dijọ́ ìyẹn, èmi àti ẹ̀yin á tó wọnú ògo tó ga jùlọ. Èrè wa yóò tún pọ̀ ju àti wá lọ. Gbogbo àwọn agbára àti ìjọba gbogbo tó ní wọn pa ní ìyọnu àti ní àfọ́nìkan láti mọ lè fọ́ lógo, láti mọ wálẹ̀ ní ojoojúmọ́. Ìdáwó ó ti bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pé yóò sì máa sá wọn lọ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àṣẹ jáde láti ẹnu Ọlọ́run alààyè àti ti Jésù Kristi. Gbogbo àwọn tí wọ́n ń lépa ìṣeré wa láti pé kí wọ́n lépa ẹ̀mí wa pé ká mọ̀ ṣe rúgà, ká mọ̀ sí tayọ nínú ògo, wọ́n kú dànù pátápátá. Àní pátápátá ní gbogbo ọ̀nà, àní àtàwọn àti lọ́wọ́, àní wọ́n kú dànù. Kò tún sí ohun kan tó tún lè dí èmi àti ẹ lọ́wọ́ láti mọ gbòòrò, láti mọ tọ́, láti mọ gbilẹ̀ nínú ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run ayérayé alágbára jùlọ àti ẹnì kọ̀ọ̀kan wa, ó dá wa padà sí ilẹ̀ èyí tí sàn fún wàrà àti fún oyin, èyí tó kún fún ògo, ibi tó yẹ kébì àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa ká ti mọ gbilẹ̀, ká ti mọ gbòòrò, ká ti mọ jọ, ká ti mọ ṣe rere. Èyí tí ẹnikẹ́ni ò rí lè ṣe ìdíwọ́ àbí tàbí takò fún àbí yọ wá lẹ́nu mọ́ nípa agbára àtàṣe, nípa àánú àti oore-ọ̀fẹ́, gbogbo ògo sì tètè láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, ìyẹn àwa táwọn ẹ̀bá ti gbogbo ẹni tẹ́ ń gbọ́ àti wọ́n wa, ẹnì kọ̀ọ̀kan wa wọnú ògo wa lọ, a bẹ̀rẹ̀ sí ṣe rere, a bẹ̀rẹ̀ sí tayọ, a bẹ̀rẹ̀ sí lékè lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbé gbogbo wa ga, ẹ̀rí rere ayọ̀ tó ga tó lògo, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí gbogbo ayé sì bẹ̀rẹ̀ mì tìtì nípa orin ọpẹ́, orin ògo, àìsí Ọlọ́run alààyè lórí pé àní ajẹni tó ń ga jẹ tuntun, ajẹni tí ẹnìkan ò lè mú wálẹ̀ mọ́ láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ní orúkọ Jésù Kristi. Ayérayé ní orúkọ Jésù Kristi. Atóbijọ́ ní orúkọ Jésù Kristi. A dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìyẹn àwa tá wà níbí àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n wà, ẹ ṣé, àtúpẹ́ ṣe ẹgbàá ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn yín, títí la ó mọ gbé yín ga fún títí bàtà gbà àtànú lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, Àti ti Ẹ̀mí Mímọ́. Ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa lógo, ó dá wa láre, ó sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa dà, gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn rere, ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa láì àti lálẹ́. Ẹnikẹ́ni wa ló tún dààmú mọ́, kò tún ráre mọ́. Gbogbo àwọn tí wọ́n ń pera ní ìyọnu àbí ní àbídìí wẹ́jẹ̀ kò fún òṣèré àti gbogbo wa, ìdààmú jẹmujẹ wúwo lójú méjì látòkè wa, ọbẹ̀ ìsà gbogbo wọn pátá. Àní kò sí ìdíra, kò sí ìdíwọ́ fún ẹnì kọ̀ọ̀kan láti mọ gbilẹ̀, láti mọ tọ̀, láti mọ mú rere wá sí ìmúṣẹ. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ láti lè fi ìjọba ọ̀run ṣe. Ọ̀yá, ẹnì kọ̀ọ̀kan wá rí tiẹ̀ gbà báyìí, ẹnì kọ̀ọ̀kan wá rí tiẹ̀ gbà báyìí. Ọlọ́run jẹ́ agbára tó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti mọ̀ dá ẹnì kọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ àìní dẹni ìtanù láì àti láì ní ìkẹyìn. Ìpadàbọ̀ Jésù Kristi yóò mú èrè tó lọ́gọ́rùn tó ga jùlọ fún Jésù Kristi láti lè yin bàbá lógo wípé òun padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.